Tó bá wọlé tẹkùn yóò fẹ́ jẹ́wẹ́. Jagunjagun kò ṣe é fìjà lọ kúnlé alátọ̀tọ̀. Àkọ́dá oró kò dàbí àdá gbẹ̀yìn. Àgékù ejò ló ń ṣòro bí aṣọ. Ajá tó bá wọlé tẹkùn yóò fẹ́ jẹ́wẹ́. Jagunjagun kò ṣe é fìjà lọ kúnlé alátọ̀tọ̀. Àkọ́dá oró kò dàbí àdá gbẹ̀yìn. Àgékù ejò ló ń ṣòro bí agbọ́n. Làgbàlagbà làlàṣí. Ẹni pọn mi àbọ̀ yóò rí ìyanu. Dandan nìyẹn, dandan nìyẹn. Ẹni gbẹ̀bù ìkà bó pẹ́ títí á jẹ́ ń bẹ̀. Ló lè ròyìn parí àgékù ejò ló ń ṣòro bí àgbọ̀n.
Kí ló ṣe yín?
Ajá tó bá wọlé tẹkùn yóò fẹ́ jẹ́wẹ́.
Ó yá, dúró, dúró, dúró.
Ajá tó bá wọlé tẹkùn yóò fẹ́ jẹ́wẹ́. Jagunjagun kò ṣe é fìjà lọ kúnlé alátọ̀tọ̀. Àkọ́dá oró
Wọ́n ti bàbá lápá ṣá. Yé, apá mi, apá mi, yé, àwọn ilé tẹ̀lé mi, wọ́n lè tẹ̀lé mi lẹ́yìn.
Ajá tó bá wọlé tẹkùn yóò fẹ́ jẹ́wẹ́.
Apá mi o. Apá mi, apá mi, yé, ẹ̀jẹ̀, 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 yé, yé, àwọn ságbà báyìí o, kí ni kọ́nà kan ságbà.
Dàbí àdá gbẹ̀yìn. Àgékù ejò ló ń ṣòro bí àgbọ̀n.
Ọkọ mi, àti ẹ̀dùn tó ojú ẹ̀ ti wálé. Báwo wá ní, kí ló fẹ́ jẹ?
I'm not eating.
Kí ló dé?
I want to see my daddy.
Ọmọ daddy, ṣé ọ̀pẹ daddy ẹ̀ máa lọ ṣiṣẹ́? Àbí ṣé ò fẹ́ náwó ṣàmówó ná? Á lè lọ ṣe owó tó máa mú wálé wá fún ẹ. Ọkọ mi, jọ ṣùgbọ́n kò jẹ́ wait, ṣùgbọ́n daddy ẹ̀ náà ló pé ẹbí ọkọ mi, ẹ kú iṣẹ́, kú àtàárọ̀. Báwo níṣẹ́? A dúpẹ́ fọ́lọ́run náà ló máa wà lórí ẹsẹ̀ mi yìí tó gbórí lé mi lẹ́sẹ̀ o. Ó ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ ẹ̀ tán sí lóun fẹ́ rí daddy òun, tóun bá rí daddy òun ò ní jẹun. Èmi náà ti sọ fún un kó máa lọ ṣiṣẹ́. Ẹ jọ ọkọ mi, ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Sórí oògùn tí mo fún ẹ láàárọ̀ yẹn, jọ má gbàgbé kó bá wa rà bọ̀ o. Òun náà ló kù ní gbogbo oògùn tá a fẹ́ lò fún ẹ, bá wa rà bọ̀ dẹ́. Má gbàgbé ó tí mo bẹ̀ sọ láàárọ̀ yìí o. Ò ṣe, ò ṣe, wàá rí ṣe lágbára Ọlọ́run, wàá dèdè láyọ̀. Ò ṣe ọkọ mi, má pẹ́, ó dà o. Ṣe ti gbọ́ nǹkan tí daddy ẹ̀ sọ fún mi? Ó ní tó o bá jẹun pé òun ò ní bẹ́ẹ̀ rògùn ẹ wálé. Ẹ̀ ṣé wàá jẹun báyìí? Ẹ ṣe, yá, ẹ kí n lọ bẹ́ẹ̀ bá wá.
Làgbàlagbà làlàṣí. Ẹni pọn mi àbọ̀ yóò rí ìyanu. Dandan nìyẹn, dandan nìyẹn. Ẹni gbẹ̀bù ìkà bó pẹ́ títí á jẹ́ ń bẹ̀ tọmọtọmọ. Ìgbà tá a bá fi wé ká náà la fi ń san. Ohun tó bá gbìn ló ajá tó bá wọlé tẹkùn yóò fẹ́ jẹ́wẹ́. Jagunjagun kò ṣe é fìjà lọ kúnlé alátọ̀tọ̀. Àkọ́dá oró kò dàbí àdá gbẹ̀yìn. Àgékù ejò ló ń ṣòro bí àgbọ̀n. Ajá tó bá wọlé tẹkùn. Ajá tó bá wọlé tẹkùn. Jagunjagun kò ṣe é fìjà lọ kúnlé alátọ̀tọ̀. Àkọ́dá oró kò dàbí àdá gbẹ̀yìn. Àgékù ejò ló ń ṣòro bí àgbọ̀n. Ó ṣòro bí àgbọ̀n.
Sir, owó ló wà ń bẹ̀ sà.
Owó? But ọ̀gbẹ́ni ti kú.
Kọ́yà, opportunity wa rèé o. Sórí bó ṣe kú yẹn, Ọlọ́run ti kẹ́ wa báyìí.
Sórí àbówó kọ́lẹ̀ ló wà bẹ́ẹ̀ yín boys. Bí tèèyàn kan ò bàjẹ́, tèèyàn kan ò lè dá o. Ìgbà tá a máa jáde ńlé láàárọ̀ yìí, àdúrà tá a gbà ní pé ká bá olóore wa pàdé, ká bá àánú pàdé. Oore wa lọ́lọ́run fún wa yìí o. Kọ́yà, jẹ́ ká wá báyìí máa pín kínní láàrin ra wa, kò sẹ́ni tó máa mọ̀.
Inspector Dúró, what are you talking about? Wọ́n ní èèyàn kú, ìwọ ń sọ̀rọ̀ owó, o ò tiẹ̀ feel fún ẹni tó kú, o ò feel fún family ẹ̀. Ṣé owó tó bá nu mọ́tò ẹ̀ ló wá jẹ́ tiẹ̀? Ṣé yẹn ló máa là ẹ́?
Kọ́yà, àwọn náà gbọ́ nǹkan tó ń sọ. Ẹni tí kú náà, nǹkan tó bá dẹ̀ ti kú ó ti bàjẹ́. Ìgbà tá a máa rówó yìí inú mọ́tò, kò sẹ́ni tó mọ̀ pé owó yìí wà ní inú mọ́tò pátápátá. À lọ gbé òkú, à gbé sí mọ́ṣúárì, à dẹ̀ mú owó, à pín. Ó tẹ̀ wá mọ nǹkan èyí tó bá pọ̀ jù nínú ẹ̀, ìwọ mú iye tó bá wọ̀n nínú owó yìí.
My God! Kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí? Kí ló dé tẹ́ ń sọ báyìí? Àwa tí wọ́n pè ní agbófinró, tá a máa ń dáàbò bo aráàlú, ṣẹ́nu ẹ̀ ló yẹ kélé ti jáde. Ìwọ ò mọ̀ pé owó ta rí níbí exhibit ni ló jẹ́ fúnjọba. Anyway, mi ò tí ì bá ẹ lẹ́jọ́. Ẹ gbé owó yìí, ó ti di property ìjọba. Ah, ẹ gbé ní police station. You take it.
Kọ́yà.
Let's go round.
Kọ́yà.
DPO ló pè mí. Hello, sir. Ẹ kúrọ̀lẹ́, sir.
Now, tí o ti rọ́mọ ẹ̀?
Yes, bẹ́ẹ̀ ni wọ́n ti release ẹ̀ fún mi. Ẹ má bínú, èmi ló yẹ kí n kọ́kọ́ pè yín. Mo appreciate yín gan. Ọlọ́run máa wà pẹ̀lú yín, ọ̀gá. Nǹkan yín tó mí àti tí omi Ọlọ́run nínú owó bàjẹ́ sí. Ẹ nira kò bá sà. Ẹ ṣe.
Ẹ ṣé wọn fún ní treatment?
Ah, wọ́n tọ́jú ẹ o, ẹ mọ̀ fọ́rọ̀ àwa ọlọ́pàá. Ah, wọ́n ti fọwọ́ bà dáadáa and of course inú mi dùn sí. Ọmọ tí a bá bá wí nílé tí ò bá gbọ́, wọ́n á kọ́gbọ́n níta. Ó kàn jẹ́ pé èmi ò tiẹ̀ tí ì dé station tán ti fi release ẹ̀ tán ní ẹ ti order release ẹ̀. So mo dúpẹ́ lọ́wọ́ yín, ọ̀gá. Ẹ ṣé gan.
Mo lè sọ fún wọn kó má fọwọ́ kàn mọ́ ẹ. Now we have to find out who did that.
Ah, bọ́rọ̀ àwọn ọlọ́pàá ṣe jẹ́ nìyẹn, òkú àṣà ò ní balẹ̀ kó ṣánwọ́. No problem, no problem, no problem. Mi ò bínú. One more thing, sir. Yes, mo ní àwọn nǹkan kan tí mò ń bọ̀ wá report fún yín nínú àwọn nǹkan kan tí mo observe, sir, lórí ọ̀rọ̀ àwọn colleagues wa. Ṣe rí bí ẹlòmíì ṣe máa ń hùwà lórí suspect, ó ti lágbára jù, sir, tí mo dẹ̀ feel pé kò yẹ ká máa take matter tó bẹ́ẹ̀ yẹn. Ṣe mọ̀, personally, bí wàánú ẹlòmíì ṣe rí ló ṣe máa ń hùwà sí àwọn èèyàn tẹ́ bá ní a suspect. Even ẹni tí wọ́n tiẹ̀ mú gan, ó ní bí wọ́n ṣe ń ṣe. And again, lórí pé ká máa parọ́ ẹ̀sùn ntẹ́lòmíì ò ṣe ká fẹ́ yí mọ́ lẹ́sẹ̀ àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn, ó ti ń fẹ́ máa pọ̀ jù, ọ̀gá.
Keep quiet. Ìyẹn ló fi máa bá mi sọ lórí open line. O mọ procedure ni. Come on, wá dé ọ́fíìsì wa, wá bá mi, a máa discuss yẹn, wá sọ yẹn lórí open line.
Okay sir, okay sir. I'm sorry, ẹ má bínú, sir. All right, láàárọ̀ la sir, màá dọ́dọ̀ yín. Thank you. Ẹ ṣé, sir. Mo dúpẹ́, ọ̀gá. All right. Ó dàbọ̀. Kúnlé, òròjú ayé àbórí, ìwọ ọmọ onílé ọmọ lọ́nà, wo ìyàtọ̀ lọ fi ń jẹ ara ẹ nínú sẹ́ẹ̀lì bẹ́ẹ̀ sìn. Mo dẹ̀ máa ń sọ fún yín, agídí ò dáa, ìjọ̀gbọ̀n òye ọmọlúwàbí. Ok, kémi má jẹ́ ọlọ́pàá tí èmi náà mọ̀yàn ní police station, ṣó rò pé easily bẹ́ẹ̀ náà máa gbà ẹ́ jáde ni? Wọ́n ní two fighting. Wo bó ṣe tọ́ọ̀nù ẹ̀ mọ́ yín lọ́wọ́, wo ohun tí wọ́n sọ́dà mọ́ yín lọ́wọ́.
Ó rí pé case tí ń lágbára jù nìyẹn, tí kì bá ń ṣe pé a tètè tẹsẹ̀ bọ̀, a tètè tara bọ̀. Kí ló lè fàjà wọ àtẹ̀yàn? Ó pè é Kúnlé Alátọ̀tọ̀. And so lẹ́yìn ẹ̀ ńkọ́, káàárọ̀ òjíire kì í ṣe bẹ́ẹ̀ jà. Bó o bá rí mi kí mi máa kí ẹ, bó o kí mi máa lọ́n lu ẹ̀ tìjàkadì kọ́. Bóyá ẹni tó pè é Kúnlé Alátọ̀tọ̀, bóyá ó fi pé bóyá o ò lè bóbìnrin ṣe ni, bóyá kò róbìnrin pẹ̀lú ẹ rí ni, kò sí ìtókun ẹ pẹ̀lú ẹ. Oníkálukú pẹ̀lú business ẹ. Eré ipá kì í bímọ rè bí òbí kún mọ̀ ábíkóńdó. Ẹ wá bára yín jà, ìṣera yín léṣe débi pé ó dọ̀rọ̀ police station. Kí n má mọ̀ yàn bẹ́ẹ̀ ńkọ́. Ìwọ náà wò wọn bá àyà tó ti fi jẹra ẹ kí n tó dé, kí n tó lọ gbà ilẹ̀. Mo dẹ̀ máa ń sọ fún yín, ẹ mọrú èèyàn tí bàbá yín jẹ́ ní society. Mi ò fẹ́ kọ́mọ kankan borúkọ mi jẹ́ o. Látijọ́ tí ìyá àti bàbá ti bí mi, mi ò bà àwọn òbí mi kankan lórúkọ jẹ́. Kọ́mọ kankan má bà mí lórúkọ jẹ́ o.
Kì í ṣe pé bóyá èmi náà dédé bínú bẹ́ẹ̀ yẹn. Mo ti máa ń warn àwọn guys yẹn pé kó yé máa pè mí ní Kúnlé Alátọ̀tọ̀, but wọn kì í gbọ́. So time tó máa pè mí sí yẹn ló bọ́ sápò ìbínú mi tó jẹ́ kí n react bẹ́ẹ̀.
Ṣé ìwọ náà ti wá rí wàhálà ohun tójú yín rí ní cell nísìn?
But daddy, kò yẹ káwọn colleagues yín, kò yẹ kó máa ṣe bẹ́ẹ̀ yẹn náà. Ọ̀tọ̀ ni nǹkan tí à ń jáde lórí, ọ̀tọ̀ ni nǹkan tí wọ́n fi ẹ̀sùn tí wọ́n fi kàn wá. Ó wá di pé wọ́n kò bọ̀ sí wa ní wọ́n pè wá ní ọ̀gá ọlọ́ṣà láì jalè.
Ṣé wo mọ̀ pé orí yeye ní mògùn ta ìṣẹ́ ló pọ̀? Àìmọye ẹni tí ó ṣẹ̀ tó ti jìyà ẹlẹ́yà. Ẹlòmíì ti jìyà ẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀, ẹ̀ṣẹ̀ tí ò mọ̀wọ́ tí ò mọ̀dí. A máa rí bẹ́ẹ̀. Àìmọye ẹlòmíì pàápàá tó ti fi tipá wówó tó ti kúkú oró, àbí tán ti fi gọ̀gọ̀ fa ń tọ́wọ́ wọn ò tó náà ńkọ́. Mélòó la fẹ́ kànú eyín Adépèlé? Tèmi ní pé kò ṣọ́ra ẹ, kọ́ ló ń ṣọ́ ẹ, àtiwọ́ àtàwọn àbúrò yín. Ẹ máa rántí ọmọ ẹni tẹ́ ń ṣe. Tó bá ṣetán, kó lọ bomi sára, kó lọ wá nǹkan jẹ.
Àbọ̀ là ń sọ fọ́mọlúàbí. Ohun tó bá dénú àdòdìdì. Ọ̀rọ̀ tí daddy ń sọ yìí, ó ń túmọ̀ sí wípé má ṣe gbẹ́kẹ̀lé ẹnikẹ́ni, ṣùgbọ́n ní ìgbàgbọ́ nínú ọ̀rọ̀ tó ti ẹnu mi jáde sí ọ. Kí n rántí ọmọ ẹni tí mò ń ṣe.
Inspector, dúró, jọ ṣàánú mi. Wo tọ́lọ́run mọ́ mi lára, wo tìyàwó àtàwọn ọmọ mi. Ẹ má waste life mi, ẹ má pa mí. Èmi ò mọ̀ pé wọ́n ń ṣe bẹ́ẹ̀. Àmọ́ ńgbà tẹ́ ti kọ́ mi, ó ti yé mi báyìí. Èmi rò pé gbogbo nǹkan tí èèyàn bá bá níbi téèyàn ti lọ ṣe operation, èmi rò pé ti ìjọba ni. Àmọ́ ńgbà tẹ́ ti wá jó yé mi ń sìn, mo ti mọ̀ pé kì í ṣe tìjọba, tẹ̀yìn èèyàn ọbẹ̀ ni. Mo yọ̀ǹda pátápátá, ẹ jọ̀ọ́, ẹ má pa mí.
Inspector Kọ̀yà.
Ah, rárá, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ má pè mí ní Kọ̀yà, mo ṣe orúkọ jẹ́ ni. Inspector Gbójú náà bá máa pè mí. Ó yẹ kí n gbójú ń bẹ̀ ni, mi ò ń ṣe Kọ̀yà, mo ṣe orúkọ jẹ́ ni.
Inspector Gbójú ni ò bá máa jẹ́. Sórí ilé ayé ẹ báyìí. Ah, ah, èmi ò bóṣì mulẹ̀, ìwọ ló fẹ́ bóṣì mulẹ̀. A rí owó bàǹtàbàǹtà bẹ́ẹ̀, a ní ká máa gbé lọ́lé. A tẹ̀ tún sọ fún ẹ yín pé kí wọ́n mú ìtó pọ̀ jù ń bẹ̀. Ó ní dandan ká gbé lọ sí station, ó fẹ́ ṣòfin tó tó àbí?
Rárá.
Ẹ wàá ṣòfin tó tó.
Ah, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, má pa wá, ẹ jọ̀ọ́.
Madam.
Sá.
Ẹ ní bínú sí mi. Ṣe rí kú tẹ fẹ́ kú yìí, kì í ṣẹ̀bi mi, ẹ̀bi ọkọ yín ni. Ẹ wò, nítorí pé tí n bá pa ọkọ yín, tí mi ò pa yín àtọmọ yìí, ẹ máa di àgékù ejò tó máa máa ṣòro bí agbọ́n ni. Ah, mi ò dẹ̀ fẹ́ kẹ́ wá ta mí, kẹ́ má bàa ta mí pa.
Ẹ má pa mí, ẹ má pa ìyàwó, ẹ má pa ọmọ, ẹ má pa ẹnìkankan. Àgékù ejò ò sínú wa.
Kọ́ya dúró mbẹ̀, it's too late. O ò lè máa ṣẹ̀ṣẹ̀ wàásù fún mi sí. Ah, ẹ wò, ẹ̀yin boys.
Yeah!
Ajá tó bá wọlé tẹkùn yóò fẹ́ jẹ́wẹ́. Dákúndákún kò ṣeé fìjà lọ Kúnlé Alátọ̀tọ̀. Àkọ́dá oró.
Mo lè lọ bá láti fẹjọ́ àwọn ọ̀daràn yìí sùn. Ó ṣe mí bí kémi náà ní nǹkan agbára tí mo lè fi pa àwọn pípọ̀ yìí. Roscoe, ó wù mí kí n gbẹ̀san, mo fẹ́ gbẹ̀san. Mo fẹ́ gbẹ̀san ikú àwọn òbí mi. Dàgbọ́rọ̀ mi ò yẹ. Àní lójú mi báyìí, lójú mi báyìí ni wọ́n ṣe pa bàbá mi, tí wọ́n pa ìyá mi, tí wọ́n pa àwọn àbúrò mi méjèèjì. Roscoe, mo fẹ́ gbẹ̀san.
Kúnlé, Kúnlé, Kúnlé.
Mo ń dá ẹ lóhùn.
Ẹ̀mélòó ni mo pè ọ́?
Ẹ̀mẹ́ta.
Ẹ̀mẹ́ta ni mo pè ọ́. Ǹjẹ́ wọ́n ti gbàgbé? Tọ́wọ́ èèyàn bá tẹ̀kù ìdá kò lè béèrè kó tó bá kàrà bẹ́ẹ̀ o. Ọ̀rọ̀ ọlọ́pàá ni wọ́n ń pọ́nlé. Ọlọ́pàá. Ǹjẹ́ ìwọ mọ ìdí tí mo ṣe kí n wá sílé yín? Kò lè yé ẹ. Mi ò láìka ọlọ́pàá. Kúnlé, tó bá di létà, àjọ máa débi kan. Pé wọ́n fọkàn rẹ̀ balẹ̀. Inú mi dùn pé wọ́n fúnra rẹ̀ olùfẹ́ gbẹ̀san. Lókè, ayé wà fún ẹ láti sùn. Yàrá tó máa sùn rẹ̀. Just feel at home. You get that? Just feel at home. It's okay.
Ibà ni màá sùn.
Yàrá rẹ̀ náà ò ní problem.
Alẹ́ wà sáré sáré kíá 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 mọ́tà wẹ́rẹ́wẹ́rẹ́ kíá mọ́tà wẹ́rẹ́wẹ́rẹ́ kíá mọ́tà wẹ́rẹ́wẹ́rẹ́. You can only run, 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 past Terry G when you run mad. Àwọn ọ̀tá mi wá wá wá, wọ́n lé lé fẹ́ dàbí Terry G, they must run mad. When I step into the club, the girls they see me, holler my name. Why some people hate you? Why me jubilate? I see me why we pop the champagne. Oh yeah, because I'm the one that waste. They see Terry Jimmy no hesitate when we see that shepherd. We mix and we do go. Oh yeah, fine fine girls wine oh. Sexy girl wine your akpako. Oh yeah, see walere. Oh yeah, show me where. Oh yeah, you want to work Oh yeah, oh yeah, oh yeah, oh yeah, why you run, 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 oh yeah, run, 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 past Terry G. When you run mad, wá wá wá, wọ́n lé lé fẹ́ dàbí Terry G. They must run mad. Sẹ́ni tó lè fi ṣàkú bọ́jú, sẹ́ni tó lè fi ṣàkú bọ́jú rárá. Ọmọ lọ tẹ́rí sí i. Tó bá wù kọ́wọ́ kọ́kọ́ gbẹ̀gẹ̀dẹ̀gẹ̀, tó bá wù wọ́n kọ́kọ́ fẹ́ gbẹ̀gẹ̀dẹ̀gẹ̀ kóyá. Iná lọ́rùn àjọ wọn. Sọ́yà wèrè ni, àbí sọ́ni wèrè ni. Wọ́n wá ń gorí wọn wá ní. Ṣé wọ́n á bá wọn lórí ni? Wọ́n tó kù gẹ́gẹ́gẹ́, wọ́n tó kù gẹ́gẹ́gẹ́, wọ́n tó kù gẹ́gẹ́gẹ́. Ọlọ́run wọ́n sọ wípé wọ́n máa lọ parí sí i pé wọ́n parí. Pé tí pé kọ́ parí. Pé tí pé kọ́ dùnkolo. Basket polo. Wọ́n ti jàngbọ́nà. Wọ́n jọ sẹ́gò. Ọ̀nà náà nánú. Ó ṣe jẹ́ nìyẹn.
JP's a production.
Tó bá wọlé tẹkùn yóò fẹ́ jẹ́wẹ́. Jagunjagun kò ṣe é fìjà lọ kúnlé alátọ̀tọ̀. Àkọ́dá oró kò dàbí àdá gbẹ̀yìn. Àgékù ejò ló ń ṣòro bí àgbọn. Ajá tó bá wọlé tẹkùn yóò fẹ́ jẹ́wẹ́. Jagunjagun kò ṣe é fìjà lọ kúnlé alátọ̀tọ̀. Àkọ́dá oró kò dàbí àdá gbẹ̀yìn. Àgékù ejò ló ń ṣòro bí àgbọn. Làgbàlagbà làlàṣí. Ẹni pọn mi àbọ̀ yóò rí ìyanu. Dandan nìyẹn, dandan nìyẹn. Ẹni gbẹ̀bù ìkà ó pẹ́ títí á jẹ́ ń bẹ̀ tọmọtọmọ. Ìgbà tá a bá fi wé ká náà la fi ń san. Ohun tó bá gbìn ló ajá tó bá wọlé tẹkùn yóò fẹ́ jẹ́wẹ́. Jagunjagun kò ṣe é fìjà lọ kúnlé alátọ̀tọ̀. Àkọ́dá oró kò dàbí àdá gbẹ̀yìn. Àgékù ejò ló ń ṣòro bí àgbọn. Ajá tó bá wọlé tẹkùn. Ajá tó bá wọlé tẹkùn. Jagunjagun kò ṣe é fìjà lọ kúnlé alátọ̀tọ̀. Àkọ́dá oró kò dàbí àdá gbẹ̀yìn. Àgékù ejò ló ń ṣòro bí àgbọn. Ó ṣòro bí àgbọn. Rántí àti sùn rẹ̀, ọ̀rẹ́ mi, kó tó ṣe bí. Torí owó máa ṣe panilẹ́kún. Torí ogún àtọ́lá máa ṣe tẹ̀jẹ̀ sílẹ̀. What goes around will surely come around.
Yọ ẹ ń wọlé onílé lọ, yẹn ni kí n jókòó sí bíbáyìí. Ah, báwo ni mo jókòó sí mọ́tò bẹ́ẹ̀ yẹn náà? Ah, ah, èmi ò lè jókòó ẹ̀ pé màá wá bí kọjú sápamọ́ sí bí ẹ bá ṣe ń sìn òye mi ẹ̀kọ́ bọ̀ wá. Ẹ̀ ń jẹ́ bí oúnjẹ àbá, ẹ̀ jẹ́ bí OPC, àbẹ̀ jẹ́ bí ọlọ́pàá. Kí ni iṣẹ́ yín gan apá gan apá? Kí ni iṣẹ́ yín? Kí lẹ̀ ń ṣe gan? Ah.
Sir.
Mélòó ni wọ́n?
Mẹ́rin ni wọ́n, sir. Ìkan escape, sir.
Okay. Search there.
Ọ̀gá.
Move on sí mọ́tò. Move. Move.
Drop your guns. Drop your guns now. Tó bá ṣe é ní àwọn afọ́rí máa ìdánù.
Boys, drop.
Drop it.
Drop it. Drop it.
Idiot! Get down! Fools! Animal!
Now let's go. Move, everybody. Let's go.
Let's go.
Move.
Damn! Fuck! Shit! Ah! Sórí àwọn ọlọ́gbẹ́ bọ̀.
Roscoe, ó dẹ̀ jẹ́ kí n mọ̀ wípé JJC ni bọ̀bọ̀ yìí.
Láíláí, mi ò gbà. Látọjọ́ tí mi ti wà on the street, mi ò tí ever rí èèyàn tó parí tí bọ̀bọ̀ yìí parí.
Professional ńlá ló lè pariwo tí bọ̀bọ̀ yìí pa. Ah.
Àwọn kan wọ́n fi talent wọn, wọ́n fi ń ṣe tíátà. Àwọn kan dẹ̀ ń lò wọ́n fi ń gbá bọ́ọ̀lù. So yẹ ìwọ ṣe discover talent ẹ̀ ń sìn ni. O get.
Olórin kan tó sọ pé látọjọ́ tí mo ti rìn méè mẹ́rí o, mi ò rí irú Kúnlé yìí rí, méè mẹ́rí o.
Mẹ́rí o.
Èmi ti discover boy ti pẹ́ kókó mọ́ ni. Yeah, bó ṣe wà, ìdílé oníbọn ló ti wá. Wọ́n máa ń gbébọn lé wọn ní.
Really?
Yeah. So kò jẹ mí lójú, so ẹ̀yin ló máa jọ lójú.
Guys, lóòótọ́ Roscoe sọ fún mi pé bóyá irú iṣẹ́ báyìí ni lẹ́ ń ṣe. Ó kàn ní kí n kàn sìn òun jáde lọ sí ibì kan ni. Àmọ́ bẹ́ẹ̀ ṣe ń ṣe iná mi ní mo sọ pé kò dáa, ó wà okay. Ó lè ba ẹlẹ́dàá tí yín mu, but bí ṣe ń wo yìí kò bá kádàrá tèmi mu. Ẹ̀ẹ̀kan yẹn nǹkan tí mo kàn ṣe, mo kàn wò pé kí ni mo lè fi save life yín bẹ́ẹ̀. Mo fi ṣe nǹkan tí mo ṣe. It's not as if bóyá I'm into this kind of a thing at all. Mi kì í ṣe.
Dá padà, Kúnlé, àbí kí náà ń kí ẹ? Ó ti ṣiṣẹ́ takuntakun, ó make sense. Kí wọn náà dẹ̀ ṣe kí ni, kí wọ́n gan kó gara tán. Ah ah, ọkùnrin tó tí ó lẹ́mìí gidi ló ń ṣe irú iṣẹ́ tó ṣe yìí náà. Ó ṣiṣẹ́ gan o, ó ti ẹ̀ jọ mí lójú, kó kàn rọra mú ká kó dẹ̀ fi dẹ mọ́. Orí ọwọ́ mà ní. Idán ló pa o, èmi bẹ́rí fún ẹ o. Ọlọ́run, ah, orí ẹ̀ wà ń bẹ̀.
Anyway, ṣe rí, ó dàbí pé ẹ ti fẹ́ máa long thing pẹ̀lú tí mi dẹ̀ ṣe wà ń bí báyìí ẹ̀, mo ti ń hot. Alaye, máa appreciate ẹ for the rest of my life nítorí kò save life mi. Here! Wo sórí fún iṣẹ́ takuntakun tó ṣe yẹn, mo fi wá ń yí ẹ lẹ́ni pẹ̀lú authority of everybody. Owó yẹn àjọ máa share equally ni. Sórí nínú owó tèmi bá tún wá gbà, máa tún wá fún ẹ sí.
Ẹ jọ̀ọ́ Roscoe, ibo ni restroom yín wà kí n sáré sáré?
Well, to crown it, òun ló máa ṣe ẹ̀ wò yìí. Yeah.
Ah, nice one.
Ọ̀rọ̀ mi wá di ọba rán ni níṣẹ́, odò ọba kún. Iṣẹ́ ọba dẹ̀kẹ̀rẹ́ kò ṣe má jẹ́. Tí mo bá padà lọ jíṣẹ́ fọba nílé, ọba pa mí. Tí mo bá tún wá kọ́ lódò ọba, odò ọba máa gbé ni lọ. Adékúnlé, èwo níṣẹ́ ọba? Èwo lodò ọba? Odò ọba rèé, iṣẹ́ ọba rèé. Ah, eléyìí wá túmọ̀ sí wípé díẹ̀ ọmọkùnrin ò tó nínú ìrìn àjò ayé. Ẹni bá máa dọkùnrin, á dúró gbọ̀ngbọ̀n. Adékúnlé, odò ọba tí ò ṣe kọlù yìí, tó bá dúró bí akọni, wàá kán sínú ẹ̀.
Kí ni sí ọtọ̀ rojú pọ̀? Ọmọ ìpẹ́sà kéèké mọ́ bàbá ti débi iṣẹ́ ṣe ní di ṣíṣe. Àwọn ìrújú pọ̀ báwọn. Ọmọ pọ̀ ti dáwó. Sórí ọlẹ́ inú rẹ̀ tí mo yọ jáde wọn. Ó wá di ọwọ́ bo ewé àìlú, ewé àlùpàídà, odidi atare kan àtàwọn ewé Ifá láàfin pèlò rẹ̀ tá a fi ṣe fún ọ jẹ. Àmọ́ kó tó di pa wá ṣe é, á pe àwọn ìyá mi, àwọn ni wọ́n fi àṣẹ sí. Ẹ súnmọ́ súnmọ́ súnmọ́, wọ́n yìí kọlu àwọn ìyá mi, wọ́n yìí ṣẹ́ ní àkọlù.
Láyọ̀ bẹ̀rẹ̀ àfìrù tẹ́rẹ́ ológbò dúdú orí àjà tí dámọ̀ níjì lọ́gọ̀jọ́, ẹ̀yin ìyá láyà ẹ̀yin dà. Báwo bá pa wa wá sì jẹ́ pé àwọn ẹ káàbọ̀.
Ọlákúnlé o, àwa ayé dúdú tí ń bẹ lẹ́yìn látòní lọ o, ò tún bá wọn jì sí òkùnkùn ayé dúdú mọ́ o, nítorí ẹni bá jì sí òkùnkùn ayé dúdú, àwa ayé ní bẹ nídìí rẹ o.
Ọlákúnlé o, àwa ayé pupa ti wà lẹ́yìn ẹ̀ látẹ̀ní lọ, o ò tún fẹ́ jẹ̀wẹ̀ lọ́wọ́ ọmọ adarí nǹkan kan mọ́ títí láéláé.
Ọlákúnlé o,
Àwọ̀ ayé funfun ti wà lẹ́yìn ẹ̀ látòní lọ o. Odò ayé kan kò tún gbé ọ lọ mọ́. Ìjì ayé kan kò tún gbé ọ lọ mọ́. Nítorí pé àsílà ni tàgbọ̀nrín. Ọjọ́ tí àgbọ̀nrín bá sín, òun lọ́jọ́ kú rẹ̀ yẹ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Àwo lọ́mọ ẹsẹ̀ àwo. Àwọn ìyá mi parada àwo lọ. Ẹsẹ̀ yóò mọ̀ ju yìí sí, ojú òní tì í. Olódùmarè yóò mọ̀ fún yín lágbára kágbára. Bí ó ti jẹ́ nù, ó sì ti jẹ́ bẹ́ẹ̀.
Ọ̀nà mẹ́ta ló wọnú estate yẹn. Ṣe rí ọ̀nà bíbà ẹ̀, àwọn OP mẹ́sà ló ń ṣọ́. Ọ̀nà bíbà ẹ̀, àwọn mopo ló wà ń bẹ̀. The alternative route tí a lè gbà ní ọ̀nà bíi.
Jọ, mo fẹ́ bi ẹ́. Jọ, kí ni nǹkan tó kọ ẹ̀?
DPO.
Ah, ah, kò possible now. Ah, ikú mélòó la fẹ́ forí là wọlé? Ó sọ pé tá a bá dé bí báyìí, OP mẹ́sàn-án wà ń bẹ̀. Tá a bá dé bí, mopo wà ń bẹ̀. Ilé DPO tí wọ́n gọ́gọ́ mọ̀ wípé security máa wà ń bẹ̀ 24/7 ni wọ́n sọ fún mi pé ká gbàbẹ̀ wọlé. Báwo lè fẹ́ gbàbẹ̀ wọlé? Kò possible now.
Lajà, mo agree pẹ̀lú ẹ. Ẹ dúró náà, ṣé ká lọ tẹ́rí sí nǹkan tí ò ṣe tẹ́rí sí ni? Tá a bá tẹ́rí sí, orí wa máa pa mẹ́rin. Ibẹ̀ yẹn dangerous fún wa láti wọ̀. Ah.
Kenny, ilé DPO yẹn gan la máa gbà wọlé.
Ibẹ̀ la máa gbà wọlé. Òkè lọ́nà wo?
Now, ṣe rí first entrance tá à ń sọ yìí, táwọn OP mẹ́sà yẹn tí wọ́n wà yẹn. Ṣe rí 2 to 3 weeks ago ni wọ́n ti máa ń patrol nínú estate yẹn. Wọ́n máa ń patrol from 6 p.m. to 12 a.m. Ṣọ́rọ̀ mi yẹn sìn. Now, ṣé wàá rí àwọn mọ̀pọ̀ yẹn fúnra wọn, àwọn máa ń patrol outside the estate. Ṣọ́rọ̀ mi yẹn. So the only place tí wọ́n believe pé any criminal act ò lè ever ti ṣẹlẹ̀, òun nílé DPO. And ṣé wàá rí àwọn policemen tó wà ń bẹ̀ yẹn, they are very, very, very weak because that name DPO, ọ̀gá wọn yẹn, ó ti wà ní brain wọn. So security wọn bẹ̀ yẹn ó weak, not that strong. So and ṣé ìdábàá gbàgbẹ́ yẹn wọlé, kò sí anybody tó lè mọ̀ wípé anybody lè ní mind láti fi wá ṣe lọ́kọ̀ bẹ́ẹ̀ láti gbọ́dọ̀ DPO fún any criminal act.
Bravo. No God can no darling. So what waiting for? Ẹ já máa lọ.
DPO Àkàndé, sórí tí alágbẹ̀dẹ bá ń lu irin ní ojú kan, ó ní tó fẹ́ mú jáde ńbẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ó tọ́ ni.
Lórí ọ̀rọ̀ tí mo ti ń bá wá, òun náà ni mo tún bá wá. Arábìnrin ó jí dé ilé ọ̀dọ̀ mi láàárọ̀ yìí ni. Ah, ó sun dẹ̀ǹdẹ̀kun, ó fẹ́ lè sun ẹ̀jẹ̀.
You see, ẹ pé case obìnrin yìí ni kò lè work. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé kò ṣeé ṣe. Nígbà tí ọmọ ẹ̀ tó lọ fipá báyọ̀ lò, tí onítọ̀hún tó kú, ó ti di murder case. Murder case ẹ̀ wọ́n dẹ̀ ti gbọ́ ní state command. Wọ́n kàn ti mọ́ cell mi ni. Kò sígbà tá à ní transfer ẹ̀. So kò sí kí ni mo fẹ́ ṣe.
Àmọ́ síbẹ̀síbẹ̀, ṣé bẹ́ẹ̀ mi àti ẹni, àwọn èèyàn máa ń wò wá pé ọ̀rẹ́ tó deep làwa méjèèjì.
Ẹ bó ṣe kórè ni.
Kí ló wàá fẹ́ dé?
You see, ọ̀rẹ́ mi láì bó ṣe ìwọ ló yẹ kó máa jẹ́ kó mọ̀ pé àwọn nǹkan kan wà tí ò ṣeé ṣe, àwọn nǹkan wà tó dẹ̀ ṣeé ṣe. Irú case kò ṣeé ṣe, kò sí nǹkan tí mo fẹ́ ṣe ń pẹ́ ẹ kò dẹ̀ gbọ́dọ̀ bọ̀ rẹ jẹ́.
Ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi.
You see what I'm saying? No, eléyìí ti di sọ lẹ́nu, kí ló ń ṣé ìyàwó mi ni tó kí ló ń kúnlẹ̀ fún mi fún? Ọ̀rẹ́ mi, kò tiẹ̀ kọ́ dìde náà, kò tiẹ̀ kọ́kọ́ dìde, mi tiẹ̀ fẹ́ gbọ́n nǹkan dìde dìde dìde. You see, these are the things I'm talking about. Kò nǹkan tí ò bá possible possible náà nìyẹn. Ẹ ah, kọ́ máa da ọ láàmú.
Ó yọ ọwọ́ kan, ó yọ 10 million.
Ah.
Ó yọ 10 million.
Ọ̀rẹ́ mi, bó tiẹ̀ ṣe máa ń ṣe ń gbà mí, nǹkan tó bá ti kọ́kọ́ jù síwájú ni gbogbo òyìnbó tá a wá ń sọ, kí wàá ní àǹfààní gbogbo ọ̀rọ̀ tá a ti sọ sílẹ̀. Ẹ̀ tó yẹ kí bẹ́ẹ̀ yẹn ni àwọn nǹkan kan wà tó dàbí pé kò ṣeé ṣe, bẹ́ẹ̀ tó bá tó wá dé àwọn ibì kan, á dẹ̀ ṣeé ṣe. Bó ṣe bí ọ̀rọ̀ ìṣeré nìyẹn, ó possible gan ẹ̀, but láti lè ṣeé ṣe finally, ẹ fọwọ́ márùn-ún sí.
Ṣe bí wọ́n ni bá mi yanjú ẹ̀ bẹ́ẹ̀.
Wo state CID, SARS, office of the CP, èmi nìkan mo mọ bí mo ṣe máa rìnrìn yẹn, so ẹ láti fi sí o, otherwise no, ah, ilé wọn yìí lè tí nǹkan tí màá sọ fún wọn bẹ́ẹ̀ ni.
Ẹ wo chief, máa san.
Wá san.
Máa san.
Ó lóun á san. That's it. Ó dẹ̀ yìí lọ bòmí, tó bá lọ bòmí 50 náà wà gbà lọ́wọ́ ẹ̀. Wọn ò dẹ̀ tún ní mọ bọ́n ṣe máa rin ìrìn yẹn. You see, àwa tá a lè rìn yẹn náà rè. Àwa tá a lè rìn yẹn náà rè. Ṣàmú tá à ń sọ.
Àmọ́ 15 million kò sí wàhálà. 15 million.
Ọ̀rẹ́ mi, case yóò ń ṣe case office lọ́tọ̀. Bó ṣe gbé wálé ló dà. Àwọn boys ò ní jẹ́ gbádùn. Wọ́n ní jẹ́ gbádùn. Àwọn ẹ̀jẹ̀ ní jẹ́ gbádùn. À sapá, àwọn try.
Ẹ̀yin guys, tí lápí wa bá fail wa, táwọn maga bá kọ̀ láti sanwó, I think the next thing we have to do is just to use our stainless English. Because kò sí yàrá ìyá ẹni tó máa rí irin tútù tó ẹgbàá rẹ̀ ò ní balẹ̀. We use it to collect our pay and we flex.
Time no dey now.
Kò sí wàhálà, èmi gan ò tẹ̀ níṣẹ́ ọ̀kan láti ṣe ju làpí yìí lọ. Bọ́dẹ̀ jẹ́ pé ká tún máa gbé kinní ni mo wà ń lè.
E even get one client wey I don dey follow up for like 6 months now. Wọ́n ti make move go fẹ́ sanwó, the next thing ó kàn máa fuck up. I no even understand wetin dey happen again. Na that thing wey you talk, nǹkan tá a máa ṣe nìyẹn. Kò sí time rárá at all.
Kí ló ń ṣẹlẹ̀ mẹ́ẹ̀?
Kò sí wọn tó ń ṣẹlẹ̀ jàre, mo kàn ń bá guy kan sọ̀rọ̀ lórí fóònù ìgbà ó dàn ń ṣe bákan. Ó tiẹ̀ fún èmi lówó.
Jẹ́ kó rántí wa o, tó bá ti lè gbé dé, jẹ́ kó rántí wa o. Tó bá ti kúrò níbí báyìí, we're still going out there.
Na so e be. Kò sí time. You don call that guy? That guy wey talk.
Ah,
For why yourself now? You know. Anyway, why yourself? Okay, in a moment.
JB, ìwọ ni mo sáré wá bá lọ́nà. Náà àwọn kan ṣẹlẹ̀ ládùúgbò yìí tí mi ò like. Tẹ́ bá ń ṣe yahoo, ẹ fèsì yahoo yìí. Tó bá dà pé wá ń wùn yín pé ẹ fẹ́ go into yahoo plus, ẹ má jẹ́ kó jẹ́ into robbery. Because àwọn kan lọ níṣẹ́ yẹn, ẹ belong sí association wọn. And complain yín ti pọ̀ jù. Tí bá dẹ̀ ń dákẹ́, tí mi ò bá sọ̀rọ̀, mo kàn wò kọ́ láyé pé ìwọ JB o close mọ́ mi díẹ̀ ni. Ṣùgbọ́n tí inú bá bí mi, JB, tí wọ́n yẹn treat fuck up ẹ̀ kò ní dáa. So mo kàn wò pé kí wọ́n bá ẹ lábẹ́ tẹ́ mi báyìí, kí wọ́n bá ẹ sọ̀rọ̀. Gbogbo robbery activities tẹ́ ń commit ládùúgbò yìí, I don't like it. Ẹ lọ stop ẹ. So mo kàn wá wò pé tí bá bínú, tí bá ṣìwà o, mi ò mọ tí mo lè gbà ṣe, mi ì dẹ̀ fẹ́ ṣẹ̀yàn, mo ṣe máa bẹ́ lábẹ́ tẹ̀. Ṣùgbọ́n JB, kẹ́ try kí ni kẹ́ stop ẹ. Ẹ́ mo ń sọ̀rọ̀ Franco ń tẹ̀ fún àwọn abúlé now. JB, sọ fún Franco kó drop phone yẹn.
I don dey press the phone before you come here, Baba.
Drop.
Wàhálà Yorùbá yín lẹ́jọ́. Tí mo sọ fún yín sí ni pé àwọn nǹkan tẹ̀ ń ṣe yẹn, lọ stop ẹ̀. Tí má tún gbọ́ ẹni robbery thing tẹ́ bá ṣe ládùúgbò yìí, màá mẹ́sìn.
Ọba àlù kan ní ọba àlù kan lèmi. You know, ó ti fi karamọ̀ sí jù náà. Because I know wetin dey. Kò yí ẹ. Ẹ ò ní ìdẹ.
Èmi àti ẹ̀ lọ́rọ̀ tó láwọn tí mò ń wo àwọn eléyìí ẹ̀fọn ni wọ́n o ti gbọ́.
Níbo wọ́n ń ṣe bẹ́ẹ̀?
Wọ́n ṣe bẹ́ẹ̀. Kí ló ṣe ẹ̀? Àwọn olè bá sọ̀rọ̀ wà, kí ló ṣe ẹ̀? JB, wọ́n làwọn bọ́ sí ẹ̀ náà. Ah, ṣé o ní yí ni pé ìdàgbọ́ bẹ́ lórí o.
Agékòjò, drop, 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 drop.
Ah, kí ló fà gbogbo yẹn náà? JB, JB.
Gbójú bẹ́ẹ̀.
Wojú ẹ̀ gan. So JB.
JK.
JK.
JB, JB, mi ò mọ amúnọbí association kankan for this way. Èmi ò ní ara kankan o, èmi ò lè tẹ làpẹ́ mi jù wo ẹni làpí lásán àtúngbé gan anything fuck away, wetin happen?
I say make the guy, na your guy o, tell am make him calm down. You see say I no talk. Wait, wahala ti come be sọ̀rọ̀. Babe, how far? Kí ló ṣẹlẹ̀?
Ẹ wo, ẹ wo, ẹ wo. Hey, sit. Mi ì fẹ́ gbọ́ ẹni sùúrù.
Jókòó.
Jókòó, sit down. About this matter, I know him very well. Mo mọ̀ dáadáa.
Na your person now, so you go know how to control am. This one you just come dey para for here.
It's okay, it's okay. Ẹ má worry.
Ọjà, kí ni àyékù wa ṣe ń bí? Kí ló fàjà? Kí ló fariwo? Why everybody come pariwo ẹ kan ni? Ẹ já mi nà, ẹ má jẹun wà ní òkú.
Whatever he said he wants to do, he will definitely do it.
Shey me I be him boy ni? Shey you be him boy?
Àbí o.
For street.
Guys!
Ah.
Mom, ẹ wo fóònù mi bó ṣe rí. Ẹ mọ̀ pé promise mi pé tí mo bá gbé first or second, ẹ máa change fóònù mi fún mi. Imagine gbogbo àwọn ọ̀rẹ́ mi ń lo gbogbo 10 oríṣiríṣi Q10.
Ìwọ ló mọ̀, aláyọ̀ 30 a máa rà fún ẹ, má wọlé, máa sọ fún daddy, daddy ẹ máa rà fún ẹ. And again, ipò tí embrace wa lásán, a máa fi kún allowance.
Thank you, Bob. You're a darling. I love you so much.
Go and check who is in the
Oh, really? Oh, I'm coming, oh.
DPO Akànní. DPO Akànní.
Ah. Báwo lẹ ṣe wọlé?
Wà ṣe rárá o. Owó tí wọ́n gbé fún mi láàárọ̀ orí ẹ̀ wá gbà.
Owó wo? Oye ṣé àwọn ẹni tí mò ń gbà kiri, owó wo náà gbé wá fún mi? Kò sí nǹkan.
Tí ẹ bá cooperate, máa waste life ọmọ ìdánù. Now, where's the money?
Ẹ take it easy.
Ó wà lẹ́gbẹ̀ẹ́ mi mọ ètò jẹ́. Mi mọ ètò jẹ́.
Wọ́n ló wà ní.
Jẹ́ kí n lọ gbé wá. Kí n lọ gbé wá.
Oya.
Okay, kí n lọ gbé wá. Kí n lọ gbé wá.
No, má lọ gbé. Ẹ dúró. Ẹ dúró mẹ́. Ẹ sọ fún ìyàwó yín kó lọ gbé wá.
My dear, lọ wọnú wardrobe guest room yẹn. Wàá rí gbé wá, wàá rówó yẹn mẹ́.
Ìwọ tẹ̀lé wọn.
Jẹ́jẹ́ náà.
A ṣe yamayama.
Fast, please. Fast. Move. Now, move front. Move front, everybody. Move. Yes. Oh, yeah, what's it like? Yes. Move here. Come on, here. Now, kneel down and please your TV. Kneel down, your hands up and please your TV. Hands up.
Rántí àti sùrẹ́, ọ̀rẹ́ mi, kó o tó ṣe bí. Torí owó máa ṣe panilẹ́kún. Torí ogún àtọ́lá máa ṣe tẹ̀jẹ̀ sílẹ̀. What goes around will surely come around. Ajá tó bá wọlé tẹ̀kùn yóò fẹ́ jẹ́wẹ́. Jagunjagun kò ṣe é fìjà lọ, kúnlé alátọ̀tọ̀. Àkọ́dá oró kò dàbí àdá gbẹ̀yìn, àgékù ejò ló ń ṣòro bí àgbọn.
Èmi wò pé àwọn tó wá ṣiṣẹ́ yìí, àwọn tó súnmọ́ yín dáadáa, tó mọ̀ yín, as in àwọn tó, I think somebody that knows you very well ló wá ṣe irú nǹkan báyìí sir.
Òrùn bẹ́ẹ̀ ṣá. Really?
Ṣé pé owó tuntun yẹn wà nínú 15 million.
Will you keep quiet? Keep quiet! Kí ló mọ̀ ń pa police matter tó ń dá sí? Kí là ń sọ tó ń sọ ń sìn? Wọlé lọ, my friend.
Bẹ̀tẹ̀ owó yẹn pọ̀ náà.
Wọlé lọ. Máa dá sí nǹkan tí o mọ̀. Tí mo ń tà láti sọ kó tó já sí ni pé mi ò rò pé anybody lè attempt anything láti inú ilé. But well, as investigative police officers, you keep all angles open náà ni.
Yes, sir.
You never know.
But èmi tún wo in my own view pé bóyá àbí ẹ bá yàn kan dá business pọ̀ àbí nǹkan kan pa yín pọ̀ pẹ̀lú èèyàn kan.
No. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Mo lo parks.
Ọ̀kan náà ni.
Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. No.
Àwọn Nollywood actress kan, wọ́n máa ṣe fantastic movie. She's so pretty.
Ẹ kú dédé ìwòyí o, ẹ̀yin aráalé. Èyí ni ìròyìn ní ṣókí láti ẹnu Aishat Àjàkáyé. Àwọn ọ̀gá ọlọ́ṣà wọ́n lọ sí ilé ọ̀gá DPO tí orúkọ rẹ̀ sì ń jẹ́ Àkànní. Àmọ́ nípa iṣẹ́ takuntakun tí wọ́n ṣe, wọn ò ráyè wọlé títí wọ́n fi lọ. Bó tiẹ̀ jẹ́ wípé wọ́n mú ọlọ́pàá méjì, wọ́n mú balẹ̀, wọn ò sì rí nǹkan kan gbé lọ. Èyí ni ìròyìn ní ṣókí láti ẹnu èmi Aishat Àjàkáyé. A ò rí jù báyìí lọ.
Àbí lè má yẹn kọ́ la lọ ni. Really? Ah, Nigerian police. Yeah. Laja. Laja. Kenny. Roscoe. Ẹ gbọ́ breaking news kẹ̀yà.
Ẹ náà ti wá.
Can you imagine? Ó ló ń purọ́ pé àrílé òun wọ̀ obìnrin ta sí pé arówó gbà lọ́wọ́ òun.
Dúró náà, bẹ́ẹ̀ kíta ló ń sọ fún. Ṣé mi ò wò ni? Èmi kọ́ ló yẹ kó máa sọ yẹn fún Lajà ní òwò. Bàbá motherfucker ni máà ní. Ó dẹ̀ ń deny ẹ̀ ṣá.
Kí lẹ expect? Òjò tó bá pa àjẹ́ lóru wọlé, tó bá délé kò ní sọ̀nà. Níbo ni kò sọ pé òun ti di ₦50 million fáwọn èèyàn?
Kúnlé, ó mọ nǹkan tó yà mí lẹ́nu jù lọ́jọ́ tá a lọ fún operation, because èmi mọ̀ yìí pé ilé honourable là ń lọ, ₦9 million òun dẹ̀ ní target wa, but òun sọ fún wa wípé ká ṣáà wọlé DPO, ká wọlé DPO. Jọ, mo fẹ́ bí ẹ o, báwo ni wọ́n ṣe mọ̀ pé DPO ní ₦15 million lọ́wọ́ nínú ilé lọ́jọ́ yẹn?
God bless you. Tí ẹ̀dùn náà, mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ pé báwo ló ṣe come across orúkọ Àgékù Ejò, because mo máa ń rò ó, what's Àgékù Ejò? How come?
Well, èmi náà rò nǹkan kan because ká tó débẹ̀, òun ti wọlé. Next thing táwọn bá ní àkọ́bùkù àwọn ọlọ́pàá yẹn bẹ́ẹ̀. Now, ó mú àwọn èèyàn méjì balẹ̀, báwo ló ṣe jẹ́?
Ohun tí ò yẹ yín nínú ọ̀rọ̀ mi ó pọ̀. Ṣé èmi tẹ̀ ń wo yìí, iṣẹ́ ló débẹ̀. Mo wá ìrìnkúrìn ẹsẹ̀ ara mi ni. Àpáta ni mí o, tẹnikẹ́ni kan ò lè dorí sọ. Ẹ̀dákẹ́dá kan tó bá dorí sọ mi, àfilẹ̀ ṣaṣọbọra sùn ni. Abẹ́rẹ́ tí wọ́n á ní mí pẹ̀lú tí mi ò ṣe gbé mi. Ẹ̀dá tó bá lóun gbójú gbóyà, tó bá lóun fẹ́ gbé mi Àgékù Ejò mi, irú ẹni bẹ́ẹ̀ wọ́n á wá tí láwùjọ. Ṣé wàá rí ilékílé tí mo bá dé, tí ò bá sówó nínú ilé yẹn, èmi Àgékù Ejò máa mọ̀. Ká tún wá rìn síwájú, kéèyàn fi amọ̀ mọ ilé, kò sí owó sí abẹ́lẹ̀, èmi Àgékù máa wò pé inú ilé ilé owó ni.
Àmọ́ ó yẹ kí ẹyẹ sọ fún ẹyẹ pé kò ń bọ̀, ó yẹ kó já wa sí náà.
Becky, ayára bí aṣálẹ̀ mi. Ṣe rí gbogbo iṣẹ́ tí wọ́n ṣe fún mi, tí mi ò bá confirm ẹ̀gbìn tó mú yín lọ, ìrìn àjò mi àti yín kò ní dá mi lójú. Ṣùgbọ́n right now sí mo ti confirm pé ohun tí wọ́n ṣe fún mi, confirm iṣẹ́ ni. Ṣé wàá rí òrùka kan wà tí mo máa mú wá fún yín? Ẹ ṣáà ti fi sápò yín tàbí sẹ́yìn tàbí inú bàtà àbí inú bàtà, anywhere nínú ara yín. Ṣùgbọ́n nǹkan kan wá wà tó bá ṣe yẹn jẹ́. Òun ni wípé ẹnikẹ́ni tó bá ti wà lára ẹ̀, tó bá jọ́kùnrin ni, kò gbọ́dọ̀ súnmọ́ obìnrin. Tó bá dẹ̀ yẹ kó obìnrin ni, kóun náà máa súnmọ́ ọkùnrin.
Kúnlé, ṣé nǹkan tó ń try láti sọ ni wípé kéèyàn súnmọ́ obìnrin, like handshake, bóyá ọwọ́ obìnrin, àbí téèyàn bá ti bá obìnrin ní àjọṣepọ̀?
Ìbálòpọ̀. Ẹni tó bá fi lè dán kinní yẹn wò, ó ká ẹ má bàjẹ́ ni. Kí wàá ń ṣe lórí òun nìkan, òrùka gbogbo everybody pátápátá ló máa bàjẹ́.
What now?
Lajà.
Kúnlé. Ó rí nǹkan ẹrù tí mo ti ń ròyìn rẹ̀ fún ọ látàárọ̀, òun rèé. Èdè pèrègùn gbòòrò ni wọ́n rí sí nínú igbó àìrọ̀. Bẹ́lẹ̀ ìbá ti ń bẹ lára yín, ẹ fọkànbalẹ̀, ìbọn kíbọn kan ò lè ràn yín mọ́. Wọ́n ní ikú kíkú kì í porógbó, ìgèdè kígèdè kì í pọ̀gẹ̀dẹ̀ odò, àìrákà àìrá kì í pàgẹ́ àìdán, àtòjọ àtẹ̀rùn ẹnìkan kì í rọ́gbẹ́ ẹ̀fà lẹ́yìn ìgbín. Ẹ gbọ́, àtọkùnrin àtobìnrin yín, kò síbikíbi tẹ́ ẹ̀ lè fi sí lára. Ó ṣiṣẹ́ rẹ̀ lọ. Bẹ́ẹ̀ bá fi sọ́wọ́, déédéé ni. Bẹ́ẹ̀ bá fi sẹ́sẹ̀, déédéé ni.
Ẹ bá ti lò ó, kò sí wo kẹ́ ẹ fọkàn yín balẹ̀ sórí bó ti wá wà yìí. Èèwọ̀ ń bẹ tó wà tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kó gbọ́ báyìí, nítorí wípé èèyàn yìí mú ìwọ rẹ̀ kó lò ó. Ọgbọ́ ẹnikẹ́ni tó bá ti ń bẹ lára yìí, yálà ọkùnrin yálà obìnrin yín, kò gbọ́dọ̀ báyàn lájọṣepọ̀ pẹ̀lú kínní yìí lára pé à ń gbére ìfẹ́ súnmọ́ra wa mọ̀ ń sọ ọ̀rọ̀ kọ́rọ̀ mímọ̀ yí ọ.
Ó yé mi bàbá. Àgbọ́yé.
Bí bá ti ń bẹ lára rẹ̀, kò gbọ́dọ̀ báyàn lájọṣepọ̀. Tó bá yẹ lè báyàn lájọṣepọ̀, à tóbi báyìí lè tẹ ìwògbín lẹ́nu, bẹ́ẹ̀ bá ru ẹrù ni o, gbogbo yín ló kó bá pátápátá, nítorí pé eku tó bá gé tọ̀hún jẹ, ó ti fi rùnà gbogbo yín yíká bá ṣe pẹ̀lú rẹ̀ papọ̀ nù. Ọgbọ́ àbò ti jẹnu. Àwọn àlàáfíà rẹ̀. Ogun inú abẹ́nú gọ̀ǹgọ̀. Kárí àdúrà rẹ̀ ó gbà o, àmọ́ iná ẹ̀wẹ̀ ìwò wọ́n bá ń dá àwọn yẹn, má gbàgbé mi náà o. Ọ̀kẹ́rẹ́ ọ̀jèrè, àdúrà rẹ̀ ó gbà. Pẹ̀lẹ́wẹ́ yẹyẹ ọmọ yè ni.
Ẹ jẹ́ ní ti máa lọ torí àníṣe kan.
Kọ́kọ́ ló lè wúre ọwọ́ ìpẹ́sà kéèké omi gbọ́dọ̀ ìgbẹ́nu pẹ́sì. Ọ̀kẹ́rẹ́ ọ̀kẹ́rẹ́ ọ̀kẹ́rẹ́.
Chief, nǹkan tẹ́ ṣe yóò dá o. Odidi 15 million. Mi ò rọ́mọ mi gbà. Ah, mo mọ̀ pé ti gbínú owó yẹn, ti gbínú ẹ̀.
Èmi.
Àgbẹ̀yẹ ní ti gbínú ẹ̀. Mi ò ní gbà. Ah, orí tẹ́ ṣe fún mi, tọmọ tí jáde, orí òṣì wọlé ṣe fún mi.
Yes. Can I help you?
Àkànní, ah ah, nígbà tó máa gba 15 million lọ́wọ́ wa, ó sọ òyìnbó, ó ṣe wádìí sí ló ń sọ òyìnbó. Ẹ̀yin ọlọ́pàá máa lé o, wọ́n dẹ̀ ní ká máa bọ́ ọlọ́pàá ṣọ̀rẹ́, ṣerú ìwọ ilé yẹn máa bá ṣọ̀rẹ́.
Ẹ irú ọ̀rẹ́ tí wọ́n jẹ́ nìyẹn. Ẹ ìwọ gbó wá láàárọ̀, within 24 hours àwọn boys ẹ tó wá gbà lọ́wọ́ mi.
Ah, DPO, èwo lẹ tún sọ lẹ́nu ìtorí Ọlọ́run?
Wọ́.
Ṣé bẹ́ẹ̀ yìí sọ lórí national TV wípé àwọn olè yẹn ò ráyè wọlé? Kí lẹ tún wá ń sọ ń sìn?
Gbogbo wa la wò.
O kí wá jẹ́wọ́ kí wọ́n wọlé pé wọ́n gbé 15 million, ṣé wàá jáde pé wọ́n ló gbé 15 million cash wá? Àbó mọ èyí tí mò ń gbà lóṣù ni. Ẹ.
Àkànní, ó dẹ̀ sọ̀rọ̀ àná di bá mi kojúmọ́ tó mọ́, kò dáa o.
Ǹjẹ́ ìrò pẹ́ lè ṣe o ẹ̀yin, I will deal with you.
Ó tó bẹ́ẹ̀ ìwọ, gbogbo aládùúgbò ló máa mọ ohun tó ṣètì lè fi jó wàá lù sáfìsì ẹ.
Ó mọ̀ mí o, in fact I will shoot you down. Wọ́n mọ̀ mí o. Wọ́n ẹ dúró de mi.
Gbogbo ilé àṣẹ ní sáfìsì ó lọ báyìí ìwọ.
Mi ò kúrò mi o, ọmọ mi máa jáde lẹ́ni. Àgbàyà ní o lè níyí, èyí tí jẹ́nu 15 million ẹ̀gbọ́n ọmọ mi jáde, mi ò ní gbà.
Èmi gbà nu owó yìí, máa ṣe ìpè fún ẹ o, máa ṣe ìpè fún ẹ, mo tọ́ mo sọ fún ẹ o.
I will shoot you down.
Àwọn mi ò ní gbà. Kí ni?
Kò sẹ́ni tí mo bàtà wọlé o, kẹ́ni bọ̀dì má dẹ̀ tún mọ̀ bàtà jáde náà ní ibẹ̀. Èmi ń lọ o.
Ibo lẹ lọ?
Ibo lèmi ń lọ?
Èmi fẹ́ gbọ́mọ mi.
Wọ́n á pa ẹ́ dànù ìwọ ẹni ẹ̀ ń pa mí.
Ajá tó bá wọlé tẹkùn yóò fẹ́ jẹ́wẹ́. Dákúndákún kò ṣeé fìjà lọ kúnlé alátọ̀tọ̀. Àkọ́dá oró kò dàbí àdá gbẹ̀yìn. Àgékù ejò ló ń ṣòro bí aṣọ.
Ta ni ẹ?
Ajá tó bá wọlé tẹkùn yóò fẹ́ jẹ́wẹ́. Dákúndákún kò ṣeé fìjà lọ kúnlé alátọ̀tọ̀. Àkọ́dá oró kò dàbí àdá gbẹ̀yìn. Àgékù ejò ló ń ṣòro
Ẹ jọ̀ọ́, mi rò pé mo rí ojú yìí rí o.
Sergeant Kenny ni mo béèrè ma.
Ṣé kò sí nǹkan kan?
Kò sí nǹkan kan. Mo kàn need help wọn ni. So ìgbà tí mo dé station wọn, wọ́n wá sọ fún mi pé wọ́n wà ní leave. Torí ẹ̀ ni mo ṣe ń bọ̀ níbà.
Ẹ jọ̀ọ́, kí ni ìdí gangan tẹ́ fi wá? Ṣé kò sí wàhálà?
Kò sí wàhálà kan. Bí mi ṣe kọ́ ṣe máa rí wọn, then tí wọ́n bá mi free àbúrò mi, ìdí nìyẹn tí mo ṣe wá.
Wọn ò wá sí nílé báyìí, ṣé máa dúró dè wọ́n ni?
Okay.
Ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́ mu? Kí lẹ máa mu?
Madam, ẹ má ṣe ìyọnu, mo wà okay.
Anything tẹ́ bá fẹ́.
No, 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 ẹ má worry, ẹ má worry, mo wà okay, ẹ má worry, ẹ má worry, ẹ má okay, ẹ má okay.
Ẹ òun náà máa tó dé, ṣe ti gbọ́.
Ọ wà ní ìlànà wọn jáde.
Ó jáde ni. Ẹ ta nìyẹn o. Ẹ jọ̀ọ́, excuse me.
Okay.
Ah, baby, what's up?
How far? Ah.
Mo rẹ́ pé mo mọjú yìí.
Èmi náà ti rí bẹ́ẹ̀ ṣe ń wò mí yẹn pé dàpẹ́ rí mi rí. Àbúrò mi ló wà ní custody ọ̀dọ̀ yín. So help yín ni mo kàn need bẹ́ẹ̀ ṣe máa bá mi yanjú case yẹn kúrò ní ọ̀dọ̀ yín.
But lọ́nà wo?
Ẹ kò sí nǹkan bẹ́ẹ̀ kọ́ ṣe máa help mi tí yẹ pé ẹni tí wọ́n máa cost mi tí màá fún yín tẹ̀lé máa bá mi dá case yẹn nù kan tí mo wá fún nìyẹn.
Ó dà bẹ́ẹ̀, ẹ̀yin ẹ fẹ́ mọ wẹ́wẹ́ nìyẹn, ẹ kò sí wàhálà, ẹ kò sí wàhálà. Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹni tó bá ti dá mi síwájú, ó di dandan kó ṣe kí ni kó tẹ̀lẹ̀ tó.
Ẹ ṣe yàrá.
Ṣé wọn pé ìbùkún ní fọ́mọ ọ̀dọ́ náà tó fọgbọ́n ṣe, ṣe understand, àwa máa fọgbọ́n ṣe ni.
So mo wàá mọ̀ bóyá bá tẹ̀lé mi lọ sí ìdí mọ́tò sí kí n lè ṣẹ́tù yín lọ́wọ́ kan.
Ok, kò sí problem, tó bá yẹ kó fẹ́ ṣe fẹ́ nìyẹn.
Madam, ẹ ṣé gan ma.
Ẹ ó dàbọ̀.
Ẹ ṣé gan, ó dàbọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ má pẹ́ kókó padà.
Ìjà tó bá wọlé tẹkùn yóò fẹ́ jẹ́wẹ́. Jagunjagun kò ṣeé fìjà lọ kúnlé alátọ̀tọ̀. Àkọ́dá oró kò dàbí àdá gbẹ̀yìn. Àgékù ejò ló ń ṣòro bí àgbọn. Ajá tó bá wọlé tẹkùn yóò fẹ́ jẹ́wẹ́. Jagunjagun kò ṣeé fìjà lọ kúnlé alátọ̀tọ̀. Àkọ́dá oró.
Hey, ẹ gbà mí. Látànà kí ọmọkùnrin kúrò nínú ilé ẹ ẹ tiẹ̀ dúró náà. Àwọn tó tún pè wá ń sìn àmọ́ kó tó pè wá fún tiẹ̀ kí ọmọ kó mi láyà sókè. Ah, tọkọ pè mí ní pé ìjàyà bẹ́yẹn olórí burúkú ọkọ náà tá à ń fẹ́ sí àwọn ibi tó rí gbà lọ, and I'm very sure ọ̀dọ̀ àwọn olórí burúkú yẹn ló máa lọ. Ẹ́ láti ìgbà tó ti gba owó lọ́wọ́ bọ̀bọ́ yẹn lánàá, ẹ́ mo ti mọ̀ wípé bẹ́ẹ̀ ló máa lọ, tó dẹ̀ mọ̀ wípé mo nídìí owó. Tó bá ti lè gba chẹ́ńjì kékeré kan báyìí, àfi kó lọ lọ sọ́dọ̀ àwọn ọmọ òṣì, àwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣíṣìṣì yẹn. Wo, ó ti ẹ̀dá bẹ́ẹ̀, olórí burúkú ara ẹ̀ ibo ló kó rẹ̀ gbà. Lọ́jọ́ ọ̀fà ẹ̀wò mo wà òkè àti wípé ẹ bá mi kìlọ̀ fún ọ̀rẹ́ yín yẹn, ẹ bá mi kìlọ̀ fún dáadáa, torí gbogbo nǹkan tó ń ṣe yìí ó really piss me off ni. Èmi náà dẹ̀ ń ṣerun rírọ̀ o, uniform mi ni mò ń respect, ẹ̀yin náà mọ̀ mi dáadáa. Ẹ́ látànà tó ti kúrò nínú ilé yìí, òun àti bọ̀bọ̀ olórí burúkú kan tó wá gbé ń bìbà tó fẹ́ gbowó, tó fẹ́ fún lówó, ọjọ́ sórí burúkú jáde lọ, and I'm very sure ọ̀dọ̀ àwọn olórí burúkú ọmọ yẹn ló gbà lọ. Mo tún wá pè padà pé kí ló dé tó ṣe pẹ́ tó báyẹn kó tó má ti wọlé. Wèrè kan ló tún wá gbé kọ̀ ìyẹn, wá ń sọ fẹ́mi kémi sọ fáwọn tó kú ẹ o ipe ọ̀dọ̀ Kúnlé àgékù ejò alátọ̀tọ̀ kan ló wà. Ẹ lè ìmájó tún rán mi sí yín.
Sọ̀rọ̀ ìgbà tó pe fóònù ẹ̀, ó lóun Kúnlé alátọ̀tọ̀ àgékù ejò.
Ẹ ṣé ẹ fẹ́ sọ pé ẹ mọ̀ ni àbí kò níbi tẹ̀sí jọ ń pàdé ara yín?
Bẹ̀bẹ̀ jù, mo rí Kẹ́ni láàárọ̀.
Ẹ rí ibo lẹ ti rí sùn?
Mo rí níbi tó sùn sí.
Olórí burúkú ni, ó ti lọ ṣe ṣìnà ni, olórí bú ni. Ṣé rí bó ṣe wà yẹn, I'm very sure ọ̀dọ̀ obìnrin olóbìnrin kan ló máa wà.
Sórí gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ sẹ́dá láyé, jẹ́ ká gbà wípé àmúwọ́ Ọlọ́run.
Ẹ wọ ẹdùn náà, gbogbo nǹkan tẹ̀ ń sọ yẹn ó depend, so nǹkan tó bá ṣẹlẹ̀ gangan ni kẹ́ sọ, kí ló ṣẹlẹ̀?
Kẹ́ni ti kú.
Ẹ Kẹ́ni wo? Kí lẹ sọ? Kí lẹ sọ sí? Kẹ́ni wo?
Fi wéka náà la fi ń san. Ohun tó bá gbìn ló ajá tó bá wọlé tẹ̀kùn yóò fẹ́ jẹ́wẹ́. Jagunjagun.
Gbogbo aṣọ là ń sá lọ́rùn sá, torí ẹ̀ mo ṣe ní kí wọ́n bọ̀ sálẹ̀.
Ó rí pé mo wà pẹ̀lú àwọn àlejò lókè, ó dẹ̀ ń kó mi láyà sókè.
Ọ̀gá, wọ́n ti pa Officer Kenny o. Bẹ́ẹ̀ ni sà.
Kẹ́hìndé?
Ẹ wo, ikú gbóná gan ló kú.
Tí mo sì rí nírọ̀lẹ́ àná. Oṣù ọ̀ nǹkan tó ń sọ yìí.
Ọ̀gá, mo confirm ẹ̀ ni. Ìyàwó ẹ̀ sọ fún mi pé Kúnlé Alátọ̀tọ̀ yẹn, àgékò ejò, ó ní kó sọ fún àwọn tó kù ẹ̀ pé òun Kúnlé Alátọ̀tọ̀ àgékò ejò, pé òun lòún pa.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣó mọ̀ pé Kẹ́yìn náà ó máa ń rìn àwọn ìrìn kan, ìrìn kò sọ bẹ́ẹ̀ ńlẹ̀, ó máa ń rìn. Bóyá náà tó ti fọ́ ní wóró ẹ̀, bóyá àwọn náà lọ yí lọ́rùn. Ìyẹn ò ní kí wọ́n máa panic. Ah, kí ló wá ń panic fún?
Ṣe rí ikú tó ń pa ojúgbà ẹ̀ ni, òwe ló ń pa fún ni o.
Ikú ò lè pa wá, kò tí yẹ má panic. Ó mọ nǹkan tí mo fẹ́ kó ṣe fún mi. Bó ṣe ń lọ yìí, wàá pe àwọn tó kù ẹ̀, ẹ bẹ̀rẹ̀ investigation lórí bọ̀bọ̀ tó pè ní alátọ̀tọ̀ whatever. Ẹ bẹ̀rẹ̀ sí ní rìnrìn ẹ bẹ́ẹ̀ ṣe máa gbámú. Ah, ṣé báwa la nílùú yìí? Àwa la nílùú yìí náà. Ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe investigation, ẹ lọ sọ́dọ̀ àwọn boys. Tèmi náà bá ti kú, tí máa ṣe tán pẹ̀lú àwọn àlejò ńsìn, nǹkan tí máa ṣe ni pé màá lọ bá DPO, màá ṣàlàyé gbogbo nǹkan tó sọ yìí fún un. Mo mọ̀ pé a máa rí mú. Ṣé yẹn ló wá ń gbọ̀n tó ń gbọ̀n? Ó yá, tètè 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 máa lọ. Ó yá, ó yá, tètè. Kúnlé Alátọ̀tọ̀. Ah, wàhálà ń bọ̀, wàhálà ń bọ̀.
Kí ló ń sọ fún mi tí ò make sense yìí? Ẹ dúró, ṣebí inspector ló pe rẹ, àbọ̀ lọ training school ni? Ẹnìkan wá ń parade ara ẹ̀ láàrin ìgboro, ó ń pè rẹ̀ ní Kúnlé Alátọ̀tọ̀, ó ń pa àwọn èèyàn kiri, ó ti kó lọ́dọ̀ àwọn civilians, ó ti bọ́ sínú force, ó wá mú àwọn boys láti ìsàlẹ̀, láti ìsàlẹ̀ wá sókè. Ó dàbí pé ó ti ro ó mọ̀ kó máa kọ́ ẹ̀kọ́ tó kàn mí. Ẹ́ àjẹmọ́ lọ sí training school, àbọ̀ lọ ni? Ẹ̀ ẹ́ sọ kí wá ní kí ni situation yìí tó lè apprehend? Ẹ́ I'm sorry báwo?
I'm sorry, sir.
I'm sorry lọ̀rọ̀ ẹ máa jẹ́ ni. Ṣé I'm sorry ni máa lọ sọ fún CP? Ìyẹn náà ń Kúnlé Alátọ̀tọ̀. Ìwọ náà sọ̀rọ̀ ẹ lórúkọ dúró alábẹ́ kí wọ́n náà ṣe nǹkan kan fún. Ah, tó bá dẹ̀ wọ́n kó lè ṣiṣẹ́ yìí, sọ fún mi o, nígbà máa rí deploy ẹ.
Tí bá kùn bí sir, ẹ jẹ́ kí n lọ máa ro náà.
O fẹ́ lọ rò?
Máa ro àwọn actions, ìgbésẹ̀ tí mo lè gbé lórí ọ̀rọ̀.
Ẹ lọ máa rò. Lèmi á dẹ̀ recommend pé kán redeploy.
Ah, no, so
Ó lóun fẹ́ lọ rò. Ṣé mo ní kó lọ ronú ni àbí kó lọ ṣe kókó sọ̀rọ̀ yìí? What are you telling me? The CP is interested. Èmi kan tiẹ̀ wà personally interested. Àwọn boys mi ló ń pa náà. Ah, ṣé kò ta ọ lára ni? Kí ló ń dúró ṣe? Ẹ́ ah, ọmọ pé the first duty of police is to protect. Prevention ló dẹ̀ wá before protection. Wọ́n ti gbàgbé ni. In the next 48 hours, tó o bá ṣe gangan, máa redeploy.
Sorry, sir. Please don't do that, sir. I will take action.
Jẹ́ kó lọ ọ́fíìsì mi, kó lọ ọ́fíìsì mi, kó lọ ọ́fíìsì mi. Tí n bá gbọ́ result in 48 hours, máa redeploy.
Ajá tó bá wọlé tẹkùn yóò fẹ́ jẹ́wẹ́. Jagunjagun kò ṣeé fìjà lọ, Kúnlé Alátọ̀tọ̀. Akọ́dà oró kò dàbí àdá gbẹ̀yìn. Àgékù ejò ló ń ṣòro bí aṣọ. Ajá tó bá wọlé tẹkùn yóò fẹ́ jẹ́wẹ́. Jagunjagun kò ṣeé fìjà lọ, Kúnlé Alátọ̀tọ̀.
Kò yé mi mọ́ o. Tàbá rìn síbí ń sìn, wọ́n ti gbàbẹ̀. Tàbá rìn sọ̀hún, wọ́n ti gbà. Tàbá rìn síwájú, wọ́n ti gbàbẹ̀. Kò yé mi mọ́ o. Ṣé bá ṣe máa wà ré ni? Bó bí mo ṣe wà náà, mo ṣe àwò náà sí gbogbo nǹkan tó rí lórí mi, gbogbo ẹ̀ packaging ni o. Mo ṣe wà, ₦100 ló wà lọ́wọ́ mi. Tó ṣe gbọ́ ₦100, bí mo ṣe máa lọlé kò yé mi. Ọ̀rọ̀ mi ò lè sí àbí? O sọ̀rọ̀ àbí? Ẹ màá sì máa sọ̀rọ̀ mi lọ. Èmi á sọ ọmọ kó ń gbọ́, o kò sọ̀rọ̀ ni, èmi á sọ tèmi. Tí ó ní bàbá tó ń pè ní àgékù ejò Kúnlé Alátọ̀tọ̀ yẹ, ó ti gba anything. Tó bá yà máa fọ́ọ̀mù fáwọn pé ẹ ìwọ kan ọmọ mọ́ mi o, òkè ó ga o, ó ṣe gbá kan o, ó kúrú o, ó ṣe dread o, ó dúdú o, kó o rẹ́ni tí ṣe é sìn, o rẹ́ni tí ṣe é sìn, wàá dẹ̀ máa gbá fún ọ, àwọn igbó ìwọ nìkan ló wà ń bẹ̀. Tó mi tún sọ̀rọ̀ àbí? Òkè ọ̀rọ̀ tí mo sọ ń sìn kò make sense àbí? Ọ̀gbẹ́ni ó rẹ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀ náà.
Ṣé China phone yẹn ni?
Èmi.
Tó bá kẹ́ ẹ lára wà á dẹ̀ gbẹ́jọ́ mo lọ gbẹ́jọ́ mi dé náà. Kí ló ṣẹlẹ̀? O kàn ń disturb mi, jẹ́ kí n think.
Gbà mí kẹ́.
Kí ló ṣe yẹ?
Olóṣì ni bọ̀bọ̀ ìṣá. Èmi ní gbẹ́jà mi lọ. Kò ń ṣẹ́jú ẹ̀. Àlùbà.
Ó yá bẹ́bẹ́ bẹ́bẹ́ ní stick. Ó já gan. Ó já jù. Ó yẹ kẹ́rù jáde. Ẹ kẹ́rù jáde, ẹ kẹ́rù jáde.
Àlàyé, kò sí kankan street dry bí wèrè, as in ó ṣìngbáraka kò sí street.
N tó ń sọ fún mi ni pé mọ́tò ò ṣiṣẹ́ àbí?
Méjèèjì ló ń rìn, èrò wà ń gbòòrò, mọ́tò náà rìn, àmọ́ ó dry bí wèrè, ṣìngbá àrímúwálé o.
Ẹbẹ̀ jẹ́ kí n rí ẹ, kí ló ṣẹlẹ̀?
Ìgboro kọra azin bó ṣe lọ ló ṣe bọ̀.
Ẹ gbà kí ẹ àti fún wa kò fẹ́ dá fún gbogbo ẹ yá wèrè ni ẹ kó sílẹ̀ ẹ kó nǹkan tó bá wà nù báàgì já ọgbẹ́ sọ̀rọ̀.
Bó ṣe lọ ló ṣe bọ̀ báwo?
Ọmọ mi, ìgboro ṣe kí ni kò nice. Ọ̀bọ kan wà ń gbòòrò tó ń kanra, ó kanra ju ayé lọ, Kúnlé Alátọ̀tọ̀ kódà kó ṣe gbá sísinsin òun kan máa gbà lọ́wọ́ ẹ̀.
Níbi tí mi bá ti ń bínú, ta ló ń jẹ́ Kúnlé Alátọ̀tọ̀? Èmi ọmọ mọ́ mi tó dẹ̀ mọ̀ pé mi ń vibrate, mi ń bínú. Kí ló ṣẹlẹ̀?
Praise the Lord. So lè sọ̀rọ̀ kò ní dá fún gbogbo wa.
Jẹ́ kí n báwọn èèyàn gidi tajọ.
Kò ń ṣẹjọ́ yìí.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ ń sìn. Nǹkan tí mo kàn notice lórí street, bọ̀bọ̀ kan Kúnlé Alátọ̀tọ̀, ó dà pé òun ló ń reign. Bọ̀bọ̀ yẹn, ọwọ́ ìjẹ́ ejò ni bọ̀bọ̀ yẹn gbé wọ street. Tá a bá máa ṣe dáadáa ń sìn yìí, káwa gan ká gbọ́wọ́ jà lion, lion as in ẹkùn, káwa gan gbọ́wọ́ jẹ ẹkùn wọ street, bóyá with that a lè jẹ lọ. And again, mo ní suggestion kan, mo rò bóyá tá a bá lè contribute owó, bóyá ká lọ sí India kó sè wá tá a máa gallant gan. But owó yẹn bá wá lè tówó tá a máa fi lọ sí India yẹn, bóyá ká lọ sí àwọn ìgbèríko bíi Kútọ́nù ọ̀ ìlú tèmi tiwa, wọ́n á sáré sè wá jiná tá a máa gallant, àbí kí ló fi?
Sílẹ̀ ojú pé. Ọba yẹn ó dé. Ó yá jẹ́sílẹ̀ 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 ó ṣe àṣírí.
Àwọn tèmi nígbà àyè ojú gbọ́ síbẹ̀ ó dà Yóò bá jẹ ilẹ̀ máa ní
Ó yá.
àlàyé ara Ara.
ìlú àbù. Bó ìwà sí rẹpẹtẹ ní orí ojú ti pé everybody kan fresh wọn jókòó tó ti wà yìí wọn fẹ́ẹ̀sì ọtí táwọn tó fi parí bàjẹ́ bàjẹ́.
Hello, à ń gbàjẹ́ bòde lọ, à ń lọ sí Kaduna, ṣé n parọ́ fún ẹ? Wàláì, ṣé fẹ́ kó táyà ṣẹ̀ṣẹ̀ àbẹ́fẹ́ jọ́ọ̀gì? Ẹ ṣe fẹ́ jọ́ọ̀gì náà fẹ́ kó táyà ṣẹ̀ṣẹ̀? Advice tèmi ṣe bá lè gbà. Bọ̀bọ̀ tó ń fa ẹbí tí ń gbòòrò rẹ̀ tó dá gbòòrò rú, tó sọ pé dá ìgboro nísìnyí, ẹ ká go kó yí òun gan fúnra ẹ pé orúkọ ẹ gan kọ́ àfi jáwó.
Mo láìkí ọmọ mi sórí kọ́ tó máa ń dùn mí, kọ́ tó máa ń dùn mí ni pé ẹ̀kí fẹ́ gbọ́ tèmi. Mo láì díà ẹ bọ̀bọ̀ ìgbọ́jú mi lọ.
Aláyé ó gbọ́n ju ẹ̀ la.
Ó gbọ́jú mi lọ, ọgbọ́n ni ẹ̀jẹ̀ kó ga bó ṣe wà olówó bí jùlọ olówó.
Yeah, Becky baby. Ó kàn ń gé kínní lọ́wọ́ tiẹ̀, ó tiẹ̀ rọ́ṣẹ̀ rárá.
Ọlá yín náà là ń
Ó ń bínú gan-an. Ìyájá fèrè lẹ̀ straight to business. Chief Àjàsà wà lọ́sọ̀dọ̀ ẹ̀ sìn. Wàá gba every necessary information lórí operation ta ní sìn. Are you getting it? And don't miss it. Mind you, má yẹ kó transfer owó o. Ṣùgbọ́n money traces. Jẹ́ kó fún wa ní raw cash. I mean raw cash. So now, ṣé wàá máa lọ sàbí àkọ́ mọ tí ẹ̀ sì ní lọ wá?
Ẹ jẹ́ máa lọ.
Ẹ ẹ sọ àgbà yìí. Hello. Afọlábí. Ah, ó ti pẹ́ lẹ́pẹ́, ó ti fẹ́ lọ dẹja nìyẹn o. Wọ́n mọ̀ kó wà lábẹ́ tẹ̀sí ní ìtọ́ mo kàn ń ṣe fàájì, just sitting here. Yeah. Kò sí much, kò sí much, kò sí much, kò sí much, kò sí much. Ah, ọmọ bàbá Ẹ filẹ̀.
Rose baba.
Ó yá, filẹ̀ àwọn ilé.
Filẹ̀. Roscoe lọmọ ó lẹ́nu kú.
Ìwọ kẹ̀.
Èèyàn tí èèmọ̀ ó mọ̀ yàn.
Yóò gbé mú ṣàmánù. Filẹ̀.
Kí ló ń bọ̀ náà?
Ó ṣáà ti rí.
Ó da Roscoe mọ nǹkan tó gbé mi wá ni. Ọlọ́run dà pé ti fẹ́ máa jojú ayé ń sìn. Ṣẹ́ni tí ò lọ sí Mẹ́ka ṣe fẹ́ máa tà wá fún? Mo wo news ni now, mo dẹ̀ lọ ń gbọ́ kí Adékúnlé Alátọ̀tọ̀ àgékù ejò kan wọ́n lọ ṣe operation bí kan ṣe fẹ́ máa gbé gbẹ̀yìn mi sìn.
Kí ló ń sọ? Ṣé pé wọ́n ti gbọ́ old news yìí látijọ́ yìí? Old news ni, man. Yeah, ṣe báwọn kan tí wọ́n lè gara pẹ̀lú orúkọ wọn náà lọ́n lórúkọ wa ń tà.
Torí story tó ń sọ ẹ, old news ni. Àwòrán wọn lọ sáwọ́ sùn.
A ṣe sùn. Roscoe, nǹkan tí òye wọn ni pé happen day not ti yẹ ẹsìn àti báyìí ló máa ṣe ẹ̀wọ̀n rárí. Àwọn máa jẹun ìgboro ni, àwọn máa ṣe ẹ̀wọ̀n ìgboro pé gbogbo yẹn ẹ̀ka mẹ́nu kó ń bẹ̀. Kí ló wá pọ̀ ibà dọ́ọ̀nà ọkẹ́ ní ti wọlé fún wa.
Ẹni sùúrù, ẹni sùúrù. Ṣe rí, mo mọ̀ pé gbogbo yín lẹ like nǹkan tí ẹ máa ń like láti máa mú, but èmi, ẹ ṣáà mọ̀ nǹkan tí máa jẹ. Sórí àgbà tó ti pè mí ẹ pé kí n máa bọ̀ ní mi ti lé control kan síbi, ó dẹ̀ ti wà nínú AC tó ń dúró dè mí. So ẹ̀yin guys, ẹ continue.
Ìgbà tó ti ń pè yín, ara ti ń fún mi náà.
Ẹ bá ti ń mú, èmi á bá ṣe kí ni àwọn bá yín lò lókè.
Làjà dúró, ṣé wọ́n fi kíní ìṣí ẹ ni?
Àti mọ̀ tiẹ̀ bẹ́ẹ̀. Wọ́n fi ṣe mí ni.
Rosco kò lè change, Ọlọ́run kò lè
Ẹ filẹ̀, ẹ filẹ̀.
Ó dáa, ẹ̀ àlàyé.
change.
Bámà!
Bóyá ó fòwú sétí.
Ẹ̀ alpha. Àlàyé kí ni kò fún wa?
Wọ́n lè múra bí àgbẹ̀ báyìí. Well, ọ̀ṣọ́mọ lèmi mu. Sister ńkọ́?
Ẹ aláyé, ṣe mọ nǹkan tó ń jẹ́ kàṣàpẹ́ńkò? Ẹ fẹ́mi méjì tó bá da àmọ̀ kò yí ẹ.
Ìwọ ọ̀ṣọ́mọ, ìwọ kàṣàkàṣà. Ẹ̀ fèmí náà ní gbọ́ṣẹ́ wò.
Ẹ filẹ̀, ṣé wọn náà níṣẹ́ lè ní?
Ẹ mú yẹn náà wá. Ẹ mú gbọ́ṣẹ́ wò wá. Ń lò yẹn náà bẹ́ẹ̀.
Kúnlé o lẹ́nu Ọlọ́run.
Ìwọ náà fẹ́ joyè làjà nìyẹn o.
Ọṣẹ́ ò fún tunu ara ni. Ìwọ lọ gọ́rẹ́ ẹ̀ nàìjíríà mọ̀ bóyá ń lọ. Becky. Hello Becky, alpha. Àwọn ọjọ́ ládùúgbò yìí.
Ọjọ́ kẹ.
Ok. Láwọn ọjọ́ wà ládùúgbò yìí.
Ọjọ́ kẹ kàkà kan máa wà kò jọ.
Wọ́n ti wà round.
Ẹ kò séwu, ẹ má sáré ẹni yẹn.
Làjà ńkọ́?
Ẹ pè lórí aago.
A máa pè jáde, a máa pè jáde.
Tó bá wọlé tẹ̀kùn yóò fẹ́ jẹ́wẹ́. Jagunjagun kò ṣe é fìjà lọ kúnlé alátọ̀tọ̀. Àkọ́dá oró kò dàbí àdá àgbẹ̀yìn. Àgékù ejò tó ń ṣòro bí àgbọ̀n. Ajá tó bá wọlé tẹ̀kùn yóò fẹ́ jẹ́wẹ́. Jagunjagun kò ṣe é fìjà lọ kúnlé alátọ̀tọ̀. Àkọ́dá oró kò dàbí àdá àgbẹ̀yìn. Àgékù ejò tó ń ṣòro bí àgbọ̀n. Àfèmí àfèmí làkèrè ń ké lálẹ́ odò. Àdánmọ̀ ẹ̀rẹ̀ lọ́rọ̀ kò mọ̀ pé kì í dẹ́nìkan. Dàdá ò lè jà ó lábúrò tó gbójúlé. Bẹ́ẹ̀ni yá dá mi lógún máa yà fọ́ lẹ́yìn. Ajá tó bá wọlé tẹ̀kùn yóò fẹ́ jẹ́wẹ́. Jagunjagun kò ṣe é fìjà lọ kúnlé alátọ̀tọ̀. Àkọ́dá oró kò dàbí àdá àgbẹ̀yìn. Àgékù ejò tó ń ṣòro bí àgbọ̀n. Ajá tó bá wọlé tẹ̀kùn yóò fẹ́ jẹ́wẹ́. Jagunjagun kò ṣe é fìjà lọ kúnlé alátọ̀tọ̀. Àkọ́dá oró kò dàbí àdá àgbẹ̀yìn. Àgékù ejò tó ń ṣòro bí àgbọ̀n. Ajá tó bá wọlé tẹ̀kùn yóò fẹ́ jẹ́wẹ́. Jagunjagun kò ṣe é fìjà lọ kúnlé alátọ̀tọ̀. Àkọ́dá oró kò dàbí àdá àgbẹ̀yìn. Àgékù ejò tó ń ṣòro bí àgbọ̀n. Ajá tó bá wọlé tẹ̀kùn yóò fẹ́ jẹ́wẹ́.
Stop there!
Hey, get back.
Má try láti play smart o, àìjẹ́ bẹ́ẹ̀ máa fìbọn ìfọ́ orí ẹ̀ dànù. I say stop there!
Ah! Ah! But hey guys, mo warn yín now. Mo sọ fún yín now. Mo ní nǹkan tó lè ba òrùka yìí jẹ́ òun ni wípé kíyàn lọ fi ní sex. Mo sọ fún yín now.
Làjà ló fi black ring yìí bá obìnrin ní àjọṣepọ̀. Ìdí nìyẹn tí ọ̀tá ìbọn fi wọlé sí lára.
Ah, Becky ò parọ́. Toró sọ rú mi lójú pé báwo nìbọn ṣe máa ń ran Làjà. Bọ̀bọ́ yìí ti fi gbogbo òṣì tó máa ṣe, ó ti fi kó bá wa náà. Làjà ti fi tiẹ̀ kó bá wa. Oh God!
Ṣe rí ọ̀rọ̀ tẹ̀ ń sọ yẹn, ẹ rí sọ. Bọ̀bọ́ yẹn ti mú networks everybody lẹ̀. Ẹ dẹ̀ rántí pé màjàmásálà máa kíkanjú lógun. Advice mi nílẹ̀, ẹ ká quit kúrò bí ẹ ká fi mí lẹ̀.
Èmi Kúnlé Alátọ̀tọ̀ àgékù ejò, Ọlọ́run ò ní jẹ́. Ó dà yá àtúwá sábà wọn ta nìyẹn. Àwọn ọlọ́pàá, àwọn fún ara wọn mélòó lè ra àwọn náà tọ́lẹ̀ máa rìn wá. Ó dàbí pé o ti ń jẹ òru Roscoe, ó fẹ́ ní liver mọ́. Ìwọ jẹ́ kó máa fún àwọn girls ní liver ló ń jẹ́ kó tó máa bẹ̀rù. Ó dàbí o ti ń jẹ òru, ó fẹ́ ní liver mọ́.
Àgékù ejò, sórí ibi tọ́rọ̀ dé yìí, mọ̀jàmọ̀sá tó sọ yẹn gangan òun ló lè pay o. Better ká rọra lọ sá pamọ́, káwa gan forí wa pamọ́. Ó ti mú yàn kan balẹ̀ náà. Ṣé mi wà yóò jẹ́ kite ni?
Jẹ́ quantity náà, kí nìyẹn? Kí ló take easy? Kí ló bá yín lẹ́rù náà? Kí ló bá yín lẹ́rù? Kí ni àfarapamọ́?
Yeah.
Roscoe.
Best thing.
Ẹ Becky ń gbọ́.
A ní láti kúrò níbí. Ṣùgbọ́n bọ̀bọ̀ yẹn, a ní láti treat fuck up ẹ̀ kí a kọ́ lọ́gbọ́n.
Sergeant Jare, ṣe ti wá rí sí wípé àkọ́dá oró kan ni kò dàbí àdàgbẹ̀yìn. Oró tẹ dán mi jọ́ kìíní àná. Ẹ̀sùn ẹlẹ́mí náà ń gbà yìí o. Ẹ dá mi lóró, ẹ pa bàbá mi, ẹ pa ìyá mi, tó pa àwọn àbúrò mi. Ẹni tó rí ẹbí tó ti ń yọ̀, ẹ sọ mí dẹni tó rí ẹbí tó ń sunkún lórí ẹ̀ṣẹ̀ wo, Sergeant Jare?
Sọ̀rọ̀ sọ̀rọ̀ jọ.
Ẹjọ́ iṣẹ́ èṣù ni.
Kẹnu lọ, èṣù náà lè máa parọ́ mọ́.
Bí èèyàn bá bẹ́ṣù níṣẹ́, tó bá dórí tèṣù, á tún bẹ́ṣù wò ni. Kéṣù yẹn wá ṣe kí ni kó má padà wá ṣe. Èṣù yẹn ọjọ́ kìíní àná ló padà ṣe yín yìí o. Èmi Kúnlé Alátọ̀tọ̀ àgékù ejò. Ẹ̀san Inspector Kọ̀yà, bàbá mi tí ó lè dúró kọ̀yà, òun ni mo kọ̀yà yìí. Ẹ bá máa gbọ́, ẹ tó bá ti kú, tó bá kú, tó bá pàdé ara yín, ẹ jíṣẹ́ fún un. Ẹ̀san mi mo máa gbà lẹ́yọ kọ̀ọ̀kan. Kò sẹ́ni tó máa lọ scot free nínú yín. Fẹ́lẹ́ dà bá mi ṣẹlẹ̀ rí, ẹni lọ scot free.
Àfẹ̀mí àfẹ̀mí làkèrè ń ké lálẹ́ odò. Àdánmọ̀ ẹ̀rẹ̀ lọ́rọ̀ kò mọ̀ pé dìíndẹ́ nìkan. Dàdá ò lè jà ó lábúrò tó gbójúlé. Bẹ́ẹ̀ di yẹ́dà mí lógún máa yà fọ́ lẹ́yìn. Ajá tó bá wọlé tẹ̀kùn yóò fẹ́ jẹ́wẹ́. Jagunjagun kò ṣe é fìjà lọ, Kúnlé Alátọ̀tọ̀. Àkọ́dá oró kò dàbí àdá gbẹ̀yìn, àgékù ejò.
Hello.
Hello.
Yeah. Can you please drop me at the second roundabout?
Oh, no problem. No problem. You can open. Yeah.
Àkọ́dá oró kò dàbí àdá gbẹ̀yìn, àgékù ejò ló ń ṣòro bí àgbọn. Ajá tó bá wọlé tẹ̀kùn tó fẹ́ jẹ́wẹ́. Jagunjagun kò ṣe é fìjà lọ, Kúnlé Alátọ̀tọ̀. Àkọ́dá oró kò dàbí àdá gbẹ̀yìn, àgékù ejò ló ń ṣòro bí àgbọn. Ajá tó bá wọlé tẹ̀kùn yóò fẹ́ jẹ́wẹ́. Jagunjagun kò ṣe é fìjà lọ, Kúnlé Alátọ̀tọ̀. Àkọ́dá oró kò dàbí àdá gbẹ̀yìn, àgékù ejò ló ń ṣòro bí àgbọn. Ajá tó bá wọlé tẹ̀kùn tó fẹ́ jẹ́wẹ́. Jagunjagun kò ṣe é fìjà lọ, Kúnlé Alátọ̀tọ̀. Àkọ́dá oró kò dàbí àdá gbẹ̀yìn, àgékù ejò ló ń
Kó lọ́nà. Kí ló ṣe wọ́n náà?
Hey, shut up! Shut up! Shut up! This way!
Stand up! Stand up! Ah, ó gbóná. Yes. Ọ̀sán
Ṣé wàá ju ẹ?
Ojú mi. Ojú mi.
Animal.
Ah,
Ó ṣe rìn náà.
Àbúrò mi náà jọ. Ọmọ fàyà. Tí wọ́n pààyà kìíní àná. Ojú mi sì. Ah, mo rí. Mo rí o. Ah! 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 Sọ́dọ̀! Ah! Mo máa jẹ tán. Mo tún lọ.
Ibo ló lọ? Becky, lọ sínú mọ́tò. Becky, lọ sínú mọ́tò. Ikú tútù wà orí ẹ̀ tẹ́lẹ̀. Ikú kan náà ló máa kú lè ní. Ikú kan náà ni. Ẹ kú yẹ sí orí ẹ̀ sí orí ẹ̀ síbẹ̀. Orí ẹ̀ kò lè mọ́. Orí ẹ̀ síbẹ̀.
Táyà, táyà.
Becky. Táyà. Ikú tó máa
Iṣẹ́ ìṣúná.
Ọ̀yá! Sọ́ọ̀bẹ̀! Sọ́ọ̀bù!
Táyà, táyà.
Orí ẹ̀.
Táyà.
Àkọ́dá oró kò dàbí àdá gbẹ̀yìn. Àgékù ejò ló ń ṣòro bí aṣọ. Ajá tó bá wọlé tẹ̀kùn tó fẹ́ jẹ́wẹ́.
Stop it.
Kò ṣe é fi
Bá try láti ṣe anything fún ẹ, màá fìbọn fọ́ orí ẹ̀ dànù.
Má bọ́dà rẹ̀, ṣé nǹkan tó ń wà lélẹ̀? I have it. Shut your mouth. You dare call me Sheyi? I am Sergeant Funke.
Sergeant Funke. Good job. Ọ̀gbẹ́ni Kúnlé Alátọ̀tọ̀, Àgékù Ejò, you are under arrest for murder, kidnapping, and robbery. O dẹ̀ ní àǹfààní láti keep silent because anything you say or you do will be used against you in the court of law. So, arrest him!
Move it, man. Move it. Get up. Ìròyìn pọ̀.
Ẹ kú dédé wòyí o, ẹ̀yin aráalé. Orúkọ mi ni Aishat Àjàkáyé. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìjọba ti ṣetán láti gbógun ti àwọn ìwà àbàjẹ́ tí ó ń ṣẹlẹ̀ ní ilé ẹ̀kọ́ gíga. Àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal ti gba ife ẹ̀yẹ lẹ́yìn ọdún 9. Ọwọ́ ìṣìkún àwọn ọlọ́pàá ti tẹ adigunjalè tí ó ń da ìlú rú tí orúkọ rẹ̀ sì ń jẹ́ Àgékù Ejò Kúnlé Alátọ̀tọ̀, tí wọ́n sì ti pa àwọn tó kù rẹ̀ tí wọ́n jọ ń dàlú rú. Ní báyìí, ẹ gbọ́
Ajá tó bá wọlé tẹkùn yóò fẹ́ jẹ́wẹ́. Jagunjagun kò ṣe é fìjà lọ Kúnlé Alátọ̀tọ̀. Àkọ́dá oró kò dàbí àdá gbẹ̀yìn. Àgékù ejò ló ń ṣòro bí aṣọ. Ajá tó bá wọlé tẹkùn yóò fẹ́ jẹ́wẹ́. Jagunjagun kò ṣe é fìjà lọ Kúnlé Alátọ̀tọ̀. Àkọ́dá oró kò dàbí àdá gbẹ̀yìn. Àgékù ejò ló ń ṣòro bí àgbọn.
Làgbàlagbà làlàṣí. Ẹni pọn mi àbọ̀ yóò rí ìyanu. Dandan nìyẹn, dandan nìyẹn. Ẹni gbẹ̀bù ìkà ó pẹ́ títí á jẹ́ ń bẹ̀ tọmọtọmọ. Ìgbà tá a bá fi wé ká náà la fi ń san. Ohun tó bá gbìn ló
Ajá tó bá wọlé tẹkùn yóò fẹ́ jẹ́wẹ́. Jagunjagun kò ṣe é fìjà lọ Kúnlé Alátọ̀tọ̀. Àkọ́dá oró kò dàbí àdá gbẹ̀yìn. Àgékù ejò ló ń ṣòro bí àgbọn. Ajá tó bá wọlé tẹkùn
Ajá tó bá wọlé tẹkùn
dandan ni. Jagunjagun kò ṣe é fìjà lọ Kúnlé Alátọ̀tọ̀. Àkọ́dá oró kò dàbí àdá gbẹ̀yìn. Àgékù ejò ló ń ṣòro bí àgbọn.
Ó ṣòro bí àgbọn.
Torí owó máa ṣe panilẹ́kún. Torí ogún àtọlá máa ṣe tẹ̀jẹ̀ sílẹ̀.